نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ليتي أدوقف الله أشي الصلاة فون النبي محمد صلى الله عليه وسلم المبعوث رحمة للعالمين، النبي تي الله سبحانه وتعالى بددي رحمة كل ما جاء àti àánú fún gbogbo àgbáńláyé. Kí a sọ̀látù náà ma wá bá wọn ará ilé annabi àti àwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, akírawa an bẹ Ọlọ́run bá wa subhanahu wa ta'ala, àkójọ wa tí a máa ń kójọ ní dédérú àsìkò yìí ní gbogbo orúfẹ́ ọjọ́ yìí, agbèrò pa fẹ́ sí dáadáa ní ọlọ́mọṣẹ́ àsán kálukú wa náà lẹ́sùn olóore. Àwa gbèrò pa máa ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run ta nábì, jàmá náà sì gbèrò pa àwọn ọmọ gbọ́tọ̀ Ọlọ́run ta nábì. Ọlọ́run dákun wá dá níyàn kálukú wa rú. Ẹ̀san tí èèyàn máa ń bá nídìí pé yẹn ṣiṣẹ́ olóore, ọlọ́mọṣáàjá bá. Al-ikhlas májẹ̀mú ni tọ́lọ́ máa fi ń tẹ́wọ́ gbà sí olóore. Ọlọ́run dákun má bà ikhlas ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Al-fakhr wal-riya wal-ujub wal-kibr wal-kibriya, àwọn eléyìí tí máa ń wọnú àníyàn mọ́yàn lọ́wọ́ nídìí iṣẹ́ olóore. Ọlọ́run dákun má jẹ́ ó wà níyàn oníkálukú wa o, àtàwà táwọn wí ní àti gbogbo jàmáà tọ́lọ̀mbá ní kí wọ́n máa gbọ́. So a máa tẹ̀síwájú lélẹ̀ iná bí idhnillahi ta'ala wa bi mannihi wa karamihi nínú tírà wa eléyìí tí a mọ̀ sí Umdatul Ahkam, tí a ti bá wọn àlàyé ọ̀rọ̀ níbẹ̀ débi Kitabu Salah, à ń ṣàlàyé lọ́wọ́ nípa ìrun kíkí. Àwa wà lábẹ́ báàbọ́n al-mawaqit, báàbù agbárin ibi tá ti máa ṣe àlàyé nípa al-mawaqit, àwọn tó ní ṣe pẹ̀lú àwọn àkókò ìrun. Àti wá mú àwọn àlàyé bọ́lọ́wọ́n bá ti fún wa ní agbára mọ́ ní ọlọ́kan òjọ̀kan àti mú wá fil jalasati as-sabiqa wal madiya, nínú àwọn ìjókòó eléyìí tí a ti ṣe kọjá. A tún wá máa mú àlàyé wá láàárọ̀ yìí náà, ọ̀rọ̀ tí kìí wá sí tọ́lọ́n tí kìí sí tànàbì, ọlọ́dàkùn mẹ́jọ tẹnu wá jáde o. Ọ̀rọ̀ ìfẹ́ inú káfọ̀rọ̀ Ọlọ́run ọba ti tànàbì ilẹ̀ káwá máa fi ìfẹ́ inú ẹni sọ̀rọ̀. Àfó oníwàásí ní kọ́kọ́ sàgbákò rẹ̀, gbogbo agbọ́wàsí ní ó tún wá dáná. Àfó oníwàásí ó tún wá kan àgbákò lọ́dọ̀ páwọn kan tún wá tẹ̀lé lórí ìfẹ́ inú rẹ̀, kó tó wá máa kó bá àwọn àwùjọ. Ọlọ́ndàkùn má sọ̀rọ̀ tiwa lọ́rọ̀ fẹ́nu. Gbogbo tábà máa sọ níjòkó yìí, ọlọ́ndàkùn tí ó ṣe déédéé qala Allah, qala rasuluhu, qala sahaba, kó ṣe déédéé Ọlọ́run wí báyìí, Annabi wí báyìí, àwọn sàábé náà àwọn náà wá wí báyìí. Tàbí bá tí wọ́n ń ṣe déédéé àsọyé àlàyé tá lè máa ṣe tí ó fi máa yé wa, ọlọ́ndàkùn má ṣàpá lè ṣe fáwà. Àgbákan náà gbọ́yé tí kálukú ló fi mọ́ gbọ́rọ̀ náà yìí síbi àlàyé bá ń lọ, ọlọ́mọṣà bá wá sí fún gbogbo àwọn olùgbọ́ wa náà. Àṣìṣọ́ Ọlọ́run ṣọ́ àwa kúrò nínú ẹ̀, àṣìgbọ́ Ọlọ́run ṣọ́ jàmá náà kúrò nínú ẹ̀. Sábà.
الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. عن عبد الله بن عباس رضي الله عنهما قال: شهد عندي رجال مرضيون وأرضاهم عندي عمر أن النبي صلى الله عليه وسلم نهى عن الصلاة بعد الصبح حتى تطلع الشمس وبعد العصر حتى تغرب. عن أبي سعيد الخدري رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: لا صلاة بعد الصبح حتى ترتفع الشمس، ولا صلاة بعد العصر حتى تغيب الشمس. قال المصنف رحمه الله تعالى: وفي الباب عن علي بن أبي طالب وعبد الله بن مسعود وعبد الله بن عمر وعبد الله بن عمرو بن العاص وأبي هريرة وسمرة بن جندب وسلمة بن الأكوع وزيد بن ثابت ومعاذ بن عفراء وكعب بن مرة وأبي أمامة الباهلي وعمرو بن عبسة السلمي وعائشة رضي الله عنهم والصنابحي
رحمه الله. والصنابحي
والصنابحي ولم يسمع من النبي صلى الله عليه وسلم. عن جابر بن عبد الله رضي الله عنهما أن عمر بن الخطاب رضي الله عنه جاء يوم الخندق بعدما غربت الشمس، فجعل يسب كفار قريش وقال: يا رسول الله، ما كدت أصلي العصر حتى كادت الشمس تغرب. فقال النبي صلى الله عليه وسلم: والله ما صليتها. قال: فقمنا إلى بطحان فتوضأ للصلاة وتوضأنا
لعل الصحيح فقمنا إلى بطحان.
فقمنا إلى بطحاء فتوضأ للصلاة وتوضأنا لها، فصلى العصر بعدما غربت الشمس، ثم صلى بعدها المغرب.
طيب، هذه الأحاديث àwọn àdífì tí a ké yìí, àwọn èyí tá kọ́kọ́ kínú ẹ̀ fi bayan awqati nahyi ani salat. Àwọn àhàdífì ní fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ nípa pé ìrun kíkí náà ni a máa kí, ìrun kíkí tó ṣe wá lójú kòkòrò lórí rẹ̀ yìí. Huna awqat, àwọn àkókò kan bẹ Nuhiya an salati fiha. Àwọn àkókò yìí, ṣẹ̀ríà Islam ó wá kọ̀ fún wa pẹ̀lú àwọn àkókò bẹ́ẹ̀ a gbọ́dọ̀ máa fi kírun. Àwọn àkókò yìí làwọn àlùfáà wa wọ́n wá dénú tíra, wọ́n wá máa ń kọ́ àwọn ọmọ kí wọ́n pé awqatu nahyi, awqatu nahyi. Èyí ò ní àwọn àkókò tí wọ́n kọ̀ fún wa pé ká má máa kírun nínú rẹ̀. Mùsùlùmí sì gbọ́dọ̀ mọ̀, mùsùlùmí sì gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ rẹ̀. Tọ́ wọ́n ní a má kírun nínú rẹ̀, àlàyé wo ní ń bẹ lábẹ́ rẹ̀? Torí wọ́n ní a má kírun irú wo, wọ́n ní a má kírun mutlaqan. Ẹ kí láwọn àlàyé, kí láwọn àlùfáà wa nínú Islam, kí láwọn ojúpọ̀nà tí wọ́n fi wo àwọn ọ̀rọ̀ náà. Eléyìí náà ní àwọn ọ̀rọ̀ tá a máa ṣe àgbéyẹ̀wò. Hadith àkọ́kọ́ tí wọ́n wá mú wá fún wa láti fi ṣàlàyé báàbù yìí, wọ́n náà ni hadith Abdullah ibn Abbas radiyallahu ta'ala anhuma wa 'ani sahabati ajma'in. Olókè ọ̀rọ̀ náà fún wa pé
شهد عندي رجال مرضيون وأرضاهم عندي عمر أن النبي صلى الله عليه وسلم نهى عن الصلاة بعد الصبح حتى تطلع الشمس وبعد العصر حتى تغرب.
Tayyib, Abdullah ibn Abbas mọ̀lẹ́bí annabi ni, àbíká ní min alil bayt. Ó wá ní shahida indi rijalun mardiyun. Ó láwọn èèyàn kan, àwọn àgbàlagbà kan, àwọn àfáà kan, wọ́n testify sọ̀rọ̀ kan lọ́dọ̀ mi. Wọ́n ń sọ̀rọ̀ náà, kálukú sì ń jẹ́rìí gbéra wọn lórí ọ̀rọ̀ náà. Ó wá láwọn tí ń wí mardiyun, àwọn ẹni tí a yọ́nú sí ni wọ́n, àwọn èèyàn dáadáa sí ni wọ́n. Ìgbọ́ wá wíbá ó wá fẹ́ sọ ẹni tó ń rí pé á ẹni tó ń yọ́nú jù sínú gbogbo wọn.
وأرضاهم عندي عمر.
Tọ́ ó ní wa ardahum indi Umar. Ó ní àwọn ẹni tó ń wá yọ́nú sí jù láàrin wọn, òun náà ni Umar. Ẹdẹ́bẹ̀ wọn àbọ̀ wá ṣàlàyé rẹ̀.
أن النبي صلى الله عليه وسلم.
Tọ́ kí wá ní gbogbo wọn jẹ́rìí lórí tí Umar fi wá ń jẹ́ ẹni yọ́nú jù láàrin wọn? Onípọ́nlẹ̀ annabi sallallahu alaihi wasallam naha ani salati ba'da as-subh. Ìgbà nábì kọ̀ fún wa ká má máa kírun ba'da as-subh, lẹ́yìn ìgbà tá a bá kírun àsùbá tán. Ká nábì ní a gbọ́dọ̀ kírun kankan tá a bá ti kírun àsùbá tán hatta
تطلع الشمس.
A dá gbogbo orun tá a bá fẹ́ kí, a ń bọ̀ wá ṣàlàyé rẹ̀, a dá dúó hatta tatlu ash-shams, títí tí ó fi di ìgbà tí òòrùn ó fi yọ. Tóòrùn bá tó wá yọ tán, ẹni bá tún fẹ́ máa kírun, àǹfààní rẹ̀ wà. Ọ̀kanu ó tún wá tẹ̀síwájú pé
وبعد المغرب وبعد العصر حتى تغرب.
Wa ba'da al-'asr. Ó láàánábì tó wá láwọn ó tún kọ̀ fáwọn káwọn ọmọ kírun, bó ti kọ̀ páwọn ò gbọdọ̀ kí mọ́ látẹ̀yìn àsùbá àfìgbà tó òòrùn bá tó yọ. Ó tún wá ní bẹ́ẹ̀ ló tún wá ní àwọn ò gbọdọ̀ tún kírun mọ́ lẹ́yìn mọ́gíríbì náà, lẹ́yìn Asr, tá bá kírun Asr tán, hatta taghrub, àfìgbà tí òòrùn tó yọ látàárọ̀ bá tó wọ̀. Tí ó bá tí wọ̀, ẹnìkankan gbọdọ̀ kírun wọn. Hadith kanu, hadith Abu Sa'id al-Khudri náà wọn bẹ̀rù yẹ radiyallahu anhu an Rasulillah sallallahu alaihi wasallam.
قال
Abu Sa'id al-Khudri òun náà kírọ ìlátọ̀dọ̀ annabi, ó lá annabi sọ pé
لا صلاة بعد الصبح حتى ترتفع الشمس.
La salata ba'da as-subh, kò sí ìrun kan tó yẹ kí yíò mọ́ kí lẹ́yìn ìrun àsùbá.
Ẹ má kírun mọ́ lẹ́yìn ìrun àsùbá hatta tartafi'a ash-shams, títí tí oòrùn ó fi yọ, tí ó tún wá jẹ́ pé oòrùn ni ó tún wá gbẹ́nu ókè díẹ̀, ìyẹn ni pé yóò yọ dáadáa, tí ń já sí pé tí ó fi yọ, kìí ṣe pé kété tó bá yọ náà nínú ti dẹ̀tọ́. Ẹ tún wá ṣe sùúrù ìṣẹ́jú 10 sí 15 kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní lè máa kírun.
ولا صلاة بعد العصر.
Kò sí irun kankan ò sì lálàáfíà bákan náà láti máa kí lẹ́yìn irun Asr.
حتى تغيب الشمس.
Títí tí ó fi di pé òun ó parẹ́ nínú òrùn mọ́. Hadith méjèèjì ó ṣàlàyé àwọn àsìkò tí wọ́n ní a máa kírun náà. Bàbá wa gbàgbọ́ yá hadith méjèèjì ní dáadáa. Àsìkò mélòó ló ti ṣàlàyé fún wa báyìí nìsín? Àsìkò méjì. Èwo lásìkò àkọ́kọ́? Aywa, lẹ́yìn ìrun àsùbá títí dígbónú hatta tatlu ash-shams. Lárúbáwá lẹ́ ń sọ, kí ni Yorùbá rẹ̀? Títí tí òòrùn fi yọ, pẹ̀lú ẹlẹ́ẹ̀kejì tóòrùn ó fi yọ tí ó tún wá yọ dáadáa. Àkókò alákọ̀ọ́kọ́ nù. Àkókò ẹlẹ́ẹ̀kejì ńkọ́? Lẹ́yìn sọ̀látù al-asr títí dígbó tóòrùn fi parẹ́, tóòrùn fi wọ̀. Tọ́yì. Àkókò tí wọ́n sì ní a mọ́mọ́ kírun nú ẹ̀ mẹ́ta ni. Àfá onítírà wọ́n sọ mélòó fún wa? Méjì. Ọmọ kéwú tó bá nírò àárín ó lè wá ní a kí wá ló dé tí Al-Maqdisi yóò wá bá wa kó pé mẹ́ta. A wà ní agbọ́dọ̀ mọ́ rántí ìpìlẹ̀ àfún tíra pẹ́tì ní àwọn àhàdíìsù táwọn ó mọ kójọ sínú tíra yìí, àwọn fẹ́ mọ́ gbìyànjú kó mọ́ jẹ́ sí pé irú àdíìsù wọn náà pé tọ́lá mọ́ kójọ nínú tíra yìí tó lálàáfíà kọ́. Wọ́n ní májẹ̀mú tàbí bẹ̀rẹ̀ níjọ́ abẹ́rẹ̀ pé ẹrú àwọn àhàdíìsù táwọn ó mọ kójọ sínú tíra Umdatul Ahkam. La ilaha illallah. Ọ̀sẹ̀ni wọ́n rántí la ilaha illallah, la ilaha illallah. Wọ́n láwọn àhàdíìsù táwọn ma kójọ sínú ẹ̀ yóò máa jẹ́ muttafaq alayhi. Al-muttafaq alayhi. Ó gbọ́dọ̀ jẹ́ àdíìsì tí Bukhari àti Muslim tí wọ́n panupọ̀ láti gbà wá, májẹ̀mú àfún tíránù. Tọ̀tọ̀rọ̀ kan bá ń bẹ tó wá jọ mọ́rọ̀ mímọ́, abádìsì kan bẹ tó yẹ pé yóò tún jẹ́ kọ́rọ̀ tún lè pé dáadáa, tí è bá ti muttafaqun alayhi, ó ṣeé ṣe kẹ́ mọ́ rí bẹ́nu. Jíjá sí pé bí yóò bá ti wá rírú ẹ̀ níbẹ̀, ẹ̀ ní kó bo al-Allamatul Maqdisi bí á kí ní ìsì wá kú. Ìdí táwọn àfó ní ṣẹ́ríhù náà ṣe máa ń ṣe ṣẹ́ríhù nù. Gbogbo àwọn yìí wọ́n wá lè fi àlàyé rẹ̀ kún kó bá lè ní ẹ̀kúnrẹ́rẹ́ àgbọ́yé tá máa gbọ́yé jáde nínú ẹ̀. Ala kulli hal, Abdullahi ibn Abbas radiyallahu anhuma wa ani sahabati ajma'in, ó kọ́ wa lẹ́kọ̀ọ́ pẹ̀lú hadithi yìí. Àmọ́ ká tó kọ́kọ́ mú àwọn ọ̀rọ̀ tó wà ní hadithi tó jọ́rọ̀ fíkíwù ká tó mú gbọ́, Abdullahi ibn Abbas sọ̀rọ̀ kan lọ́wọ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Ó ní shahida indi rijalun mardiyun wa ardahum indi Umar. Ó láwọn èèyàn kan tán jẹ́ ní ìyọnú, wọ́n jẹ́rìí ọ̀rọ̀ kan lọ́dọ̀ òun. Ó lẹ́ni tó sì jẹ́ ní ìyọnú jù lọ́dọ̀ tòun onítání Umar. Ọ̀rọ̀ yìí adúpẹ́ fọ́lọ́n pa Abdullahi ibn Abbas sọ̀rọ̀ ẹ̀, ọlọ́sìn ní àríké. Àwọn ọ̀tá Islam, àwọn Rawafid, àwọn Ash-Shi'atu Shani'a shanna'ahumullah, àwọn tó yẹ pé mùsùlùmí làwọn náà ń pera àwọn, àmọ́ Ṣíà ni wọn. Àwọn Rawafid, ìròrí àwọn Rọ́fìdí tí wọ́n spread ní pé àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ mọ́ kórìíra àwọn sọ̀hábà sí wa lẹ́mìí. Nínú ẹ̀sùn tó máa ń fi ń ká àwọn sàábí ànábì, Àbí ká ní nínú irọ́ tán máa ń pa mọ́ wọn tán wá fi sọ di ẹ̀sùn mọ́ wọn lọ́wọ́, ó ní wọ́n gbà pé àwọn àgbààgbà àwọn sàhábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé wọ́n kórìíra àwọn ahlul bayt, pé wọ́n kórìíra àwọn ará ilé Ànábì. Meanwhile, Abdullahi ibn Abbas lára àwọn ará ilé Ànábì ló wà. Ká níjà ń bẹ láàrin wọn, ọ̀tá ń bẹ láàrin wọn ni, kò ní máa sọ pé àwọn èèyàn kan táwọn yọ́nú sí wọ́n ṣe kí ni, wọ́n jẹ́rìí gbé ọ̀rọ̀ lọ́dọ̀ òun. Ìgbà tí ó tún wá mú ẹni tó tún wá mú jù náà níta ni Umar. Lórí ẹ́sìpé ìwọ mùsùlùmí, má jẹ́ kẹ́nìkan kó kórìíra anybody nínú àwọn sàábé sí ẹlẹ́mìí. Èyí tó fi ní kórìíra àwọn sàábé, ìkórìíra tí ẹnì kan wá gbé sẹ́yìn pé pẹ̀lú tó ń sọ yìí a máa kórìíra rẹ̀, àfi tó ọba tó jáwọ́ níbi kó fẹ́ bá ní àwọn àtàwọn sàábé ànábì jẹ́. Àwọn abadẹnjẹ́ ni wọ́n máa ń fẹ́ jáyàn kúrò lẹ́yìn àwọn sàábé ànábì ni. Ibi tán sì ń lọ gan ni pé wọ́n máa ń fẹ́ jáyàn kúrò lẹ́yìn ànábì fún rẹ̀. Torí àwọn Ṣíà, àwọn Rọ̀wáfìlì dáwọn yìí tí wọ́n gbà pa àwọn sàábé ànábì ọ̀tá ni wọ́n jẹ́ sáwọn aráalé ànábì, àwọn òun náà náà gbà pa ànábì ọ̀hún gan, àwọn aráalé rẹ̀ ń gan tún lọ́lájò náà lọ. Lẹ́bí ráwọn aláṣejù nínú wọn tí wọ́n fi bá pàrà ń bá débi pé Ali bin Abi Talib òun gangan ló ní mẹ́sẹ́jì tá ànábì ń spread káàkiri ayé. Náà fi ń bá débi pé Jìbìrìlù tọ́lọ́wọ́ ọba ní kó wá jíṣẹ́ fún Àlí, òun ló mọ̀ọ́mọ̀ sí àbòsí, astaghfirullah, kọ́lọ̀ foríjì wá pà nàrètì ọ̀rọ̀ wọn, ipé Jìbìrìlù ní òun ló mọ̀ọ́mọ̀ gbéṣẹ́ kúrò lọ́dọ̀ Àlí, ó wá lọ́rẹ̀ gbé fún ànábì. Àwọn ṣí àbúrúkú àwọn òròrí wọn nu pé wọ́n ti máa ń spread ẹran dáradára nu. Yíò lẹ́bí mọ̀ pé ànábì gangan náà ní tágẹ́tì wọn, Ìsìláàmù gangan náà ni wọ́n fẹ́ wó. Gbogbo wọn náà sì nípìlẹ̀, gbogbo wọn náà sì ní kí ló bí gbogbo ìrádáradá tí wọ́n dá sínú Islam. Kò sí nǹkan méjì, ìkórìíra Islam ni. Torí dídàgbà Islam, tí Islam dàgbà máa nábì lọ́wọ́ òun, tí Islam di ti gbogbo ayé ká nábì ó tó kú, tí Islam tún wá ń fẹjú gbà nábì lọ tán, kí ní ní bí ọgbẹ́ ọkàn sí wọn lẹ́mìí? Torí gbogbo wọn ní àṣẹ́kùbọ̀ ẹbọ kò sí kí ní òkú lọ́rọ̀ wọn. Òun náà sì wá wò pé àá, ìwọ gbé Islam ti ẹ dé, ó wá fi bà gbogbo tí àwa ń ṣe jẹ́, àwa náà wà nígbà. Wọ́n wá rí páwọn ò lè bá nẹ́bí jàjà ká dájú dàkọ́ra wa mọ́, Ọlọ́run ti gbèjà rẹ̀. Ní tó wá kù ní pé ẹjá wa náà ṣe bí ara rẹ̀. Sọ pé àwọn ilé ìbò ní if you cannot win them, tó bá lè win ni wọn, kí náà ní ọ ṣe? A ní kí wọn náà join ni wọn. Ibi tó ti join ni wọn, kí pọ́ join ni wọn fẹ́ darapọ̀ kọ́ bá wọn gbé ọ̀rọ̀ wọn lárugẹ kọ́, wọ́n fẹ́ bá gbogbo àlámọ̀rí wọn jẹ́nu. Iṣẹ́ tí gbogbo orú àwọn Abdullahi ibn Saba tó bí gbogbo náà dandan táwọn rí, iṣẹ́ tí wọ́n ṣe nu. Inú ẹ tó dákí ní ìrújú náà ni Abdullahi ibn Saba. Òun náà sì ń bá, òun náà gbaṣẹ́ lọ́wọ́ àwọn Abdullahi ibn Ubayy ibn Ka'ab tó jẹ́ mùnáfìkí. Torí tó kọ́kọ́ bí gbogbo náà dandan ní Islam nìyẹn. Ìgbà Nábì ó dé Madina, Abdullahi ibn Ubayy ibn Ka'ab ó ti wà nípò ẹni tán fẹ́ gbé sí bíi pé ọ̀gá pátápátá ní gbogbo Madina. Ó ti fẹ́ jẹ gàbá ní Mọ̀dínà lórí pétọ̀ tán bá ní ẹlọ́rẹ̀ pé èèyàn pàtàkì Mọ̀dínà wá, kálọ̀rẹ́ pé ta ni wá? Abdullahi ibn Ubay ibn Ka'ab. Àsìkò tí ìròrí ní ti fẹ́ máa sínkì sínú ìlú, olànàbí dé. Ànábì ń dé báyìí dé, Ìsìláàmù ó gba ogbó ìlú Mọ̀dínà, gbogbo èèyàn padà dípé wọ́n gbà. Ló fi wá wo pé àwọ̀ àárín yín náà láàfin máa dàárín yín rú. Ó wà àárín wọn tán ló di pé parọ́ zina máa Aisha, ìparọ́ mọ́ zina máa Aisha, ẹ̀wọ̀n tó dálẹ̀ nínú Islam. Àìbọ́nú ẹ̀dẹ̀ ní. Àwọn Ṣíà ní wọn wá jáwọ́ lóbi irú ẹ̀ ni wọ́n mùsùlùmí ṣe gbọ́dọ̀ tẹ́lẹ̀ aka ìrẹ́ kalẹ̀. Má jẹ́ kẹ́nìkan kan ó dorí rẹ̀ rú. Má jẹ́ kẹ́nìkan kan ó torí irú yẹn tó bá jẹ́ láwùjọ, àbí irú ipò tó wà láwùjọ, àbí irú orí àga tó jòkó sí láwùjọ, má jẹ́ ó tàn jẹ́ o. Láfi ní ìròrí Zakzaki tí ó tọ́lọ̀ ní ó gbó nílé Haúsá, ó ti fẹ́ wọlé Yorùbá wá. Àwọn nínú àwọn ọ̀rọ̀ tán wá máa ń panu pé àwọn sàábẹ̀ nìkí ni gbogbo wọn náà kórìíra àwọn àgbà àwọn ará ilé ànábì. Inú ẹ̀ táwọn máa ń mú jù, òun náà ni àfáwà Umar ibn Khattab radiyallahu anhu àti Abubakar Siddiq radiyallahu anhu. Wọ́n gbà pé àwọn méjèèjì gan náà balẹ̀ ànábì jẹ́. Ọlọ́mọsá ṣàánú wa o, foríjì wa. Ìròrí burúkú wọn tán nínú. Àwọn mímọ̀ ọ̀rọ̀ wá fìdí tí wọ́n bá dé. Áyà tọ́lọ́wọ́ bá ní tabbati yada Abi Lahabi wa tab. Igbe àwọ́ àbúlà àbí méjèèjì, ó ṣe kí ni? Ó pò fóórò fóó ṣòfò. Ìgbà wọn ma tú wọ́n ní ẹ̀gbàgbọ́ yáyà ní o pé ọwọ́ báyìí kọ́ ní wí o.
Pé ọ̀tún Abu Lahabi àtòsí rẹ̀ ló dáná, pé ọ̀tún Abu Lahabi lọ́tọ̀ dá wọn sí l'Abubakiri, òsì Abu Lahabi onítání oní Umar. Ma'adallah. Ló jẹ́ pé ọ̀rọ̀ Abdullahi bin Abbas ẹ̀rí pé ẹ̀kọ́ ìrun ló fẹ́ kọ́ wa nípa àsìkò tán ní amọ́mọ́ kírun. Àmọ́ jùmlà tó rọra wáhun, ẹ jẹ́ ká dúró mẹ́ ká mọ̀ pé àǹfààní ńláńlá kan rèé. Àwọn ará alẹ́ ànábì táwọn wí, àwọn náà sọ̀rọ̀ yìí. Abdullahi bin Abbas radiyallahu anhuma wa 'ani sahabati ajma'in, ó ní shahida indi rijalun mardiyun, ó kọ́ tó pè wọ́n nù. Ó láwọn èèyàn kan wọ́n jẹ́rìí gbé ọ̀rọ̀ tí mo fẹ́ wí lọ́dọ̀ mi. Àwọn ẹni tá sí wí yìí, ẹni ìyọnu gbogbo wọn. Ó wá ní wa ardahum indi, ó lẹ́ni tó sì jẹ́nu ìyọnu jú náà níta ní Umar. So táwọn ọ̀rọ̀ wá fìdí bá ń parọ́ fún wa báwọn sàbí ànábì, àwọn àgbààgbà sàbí ànábì, ọ̀tá kan ni wọ́n jẹ́ sànábì, ọ̀tá ni wọ́n jẹ́ sáwọn aráalé ànábì, á nígbẹ́nu rẹ̀ sọ́hun. Àwọn aráalé ànábì gan-an wọ́n gbà páwọn ẹni ìyẹn ni ìyọnu ni wọ́n. Èyí ò nìkan tó wá kọ́, Àlí táwa máa ń gbé sókè gangan, tẹ́gbà kóhun làwọn Abubakar ṣàbòsí fún, tẹ́gbà kóhun ni Umaru ṣàbòsí fún, tẹ́gbà kóhun ni Uthmanu ṣàbòsí fún. Ìgbà Àlí ó mọ bí àwọn ọmọ rẹ̀ nínú ọmọ tábí bí láyé, ó sọ mí l'Abubakar, inú ọmọ tó bí láyé ó sọ mí ní Umar, inú ọmọ tó bí láyé ó sọ mí ní Uthman. Ẹ dákun, ọ̀tá ẹni ẹwà kọmọ yóò bá jókọ. Ẹ má kókò ríra àwọn sàábí ànábì sí wa lẹ́mìí. Tó bá ti fìgbà kan ta nílé Haúsá, ẹgbẹ́ tí ń gbé délẹ̀ Yorùbá yìí náà ni ò sí ní ta. Ọlọ́wọ̀ ní bá yí fàlùbáríkà sí dáwà yín, ẹ̀ sàmíyàn mọ́. La barakallahu fi hadhihi ad-da'wati al-khabitha. Ala kulli hal, àwọn ẹni yọ́nù yìí kí náà wá yọ́nú sí lọ́dọ̀ Abdullahi, kí ni wọ́n wá jẹ́rìí gbé lọ́dọ̀ Abdullahi ibn Abbas? Abdullahi ibn Abbas ni wọ́n jẹ́rìí pé anna nabiyya sallallahu alaihi wasallam, ipa nabi sallallahu alaihi wasallam naha ani salah ba'da as-subh.
عن الصلاة بعد الصبح.
Ipa nabi kọ̀ fún wa pé ká má máa kírun ba'da as-subh, lẹ́yìn ìrun àsùbá. Tayyib, ká má kírun lẹ́yìn ìrun àsùbá, ṣé túmọ̀ rẹ̀ ni pé ká má kírun rárá, àbí kò sírun tá nábì wí? Kí ni túmọ̀ rẹ̀? Àwọn afá ní túmọ̀ rẹ̀ ni pé ìrun tẹ́ bá kí gbà náà kò ní ní àlàáfíà, nítorí pé àkókò yẹn àkókò tá a fẹ́ kẹ́ ẹ máa fi kí ìrun ni. Àwọn afá wa ní àwọn àyè kan wá ń bẹ tá a gbọ́dọ̀ yọ́lẹ̀ kúrò lábẹ́ ọ̀rọ̀ yìí. Àwọn àkókò kan ń bẹ, àwọn ìrun kan ń bẹ, a gbọ́dọ̀ kọ́kọ́ yọ wọ́n lẹ̀ ná, gbogbo kómìnì kómí pé bàbá wa yọ wọ́n lẹ̀, a ṣẹ̀ṣẹ̀ máa wá wo àwọn owó tó wá ló wá kù lábẹ́ rẹ̀. Nínú àwọn tí àwọn àlùfáà tí wọ́n máa ń yọ lẹ̀, ó ní tán bá ní ká má kírun lẹ́yìn subh, àwọn àlùfáà kan kọ́kọ́ wò ná pé kí ná mìíní pẹ̀lú ẹ̀. Ṣé lẹ́yìn ìrun subuhi ni àbí lẹ́yìn tí àlùfájàrí bá yọ? Ẹnu àwọn onímọ̀ kọ́kọ́ kò lórí àárín yìí. Àwọn kan ní lẹ́yìn tí àlùfájàrí bá ti yọ, ẹ gbọ́dọ̀ kírun kankan mọ́ àfihàn àṣùbà. A máa ń bọ̀ wá bí yíò lẹ́kùnrẹ́rẹ́ insha Allah, ọlọ́mọdé àgbàgbé rẹ̀. A máa ń nu tá a gbọ́dọ̀ kọ́kọ́ yọ́lẹ̀ lábẹ́ pé wọ́n ní a máa kírun yìí, ó ní irun ọ̀ràn yẹn fúnra ara rẹ̀. Wọ́n ti wá kí tán ní jàmá tún ṣe ọ sí ń wò lókè, ẹ ọ́ tuntun ṣe náà ni ó sì ń wò lókè, ojú rẹ̀ yóò wá kọ́ntrol rẹ̀ náà. Àwọn irun tán ni a mọ́ kí kò débi irun tó bá jẹ́rùn ọ̀ranyàn ní ayọ̀ irun ọ̀ranyàn kalẹ̀. Bóyá wọ́n ti kírun ọ̀ranyàn tán mọ́sálásí, ìwọ wá dé, ọ ní àwọn tí láàgbọ́dọ̀ kírun mọ́ lẹ́yìn ìrun àsùbá, nítorí pé ìwọ ò tí kí ẹwọ́ tí kásùbá tiẹ̀. So gbogbo kómídè kómí, ìwọ náà kọ́kọ́ sí kírun náà, ọ gbọ́dọ̀ kọ́kọ́ kí àsùbá. Kọ máa sì gbọ́yé tó lẹ́nu mi ọlọ́mọsá ṣàánú wa.
Òun wá sí bí nígbà tí kí jọmọ́ tán jẹ́ ya dúó kí òrùn ó fi kọ́kọ́ yọ náà kí tó lè kírun àsùbá àti hadha khata, mistake lélẹ̀. Kílẹ̀ rí eléyìí tá wí yìí? Hadith ní bẹnu Bukhari àti Muslim, hadith Abu Hurairah radiyallahu anhu. Ala Nabi sallallahu alaihi wasallam sọ pé man adraka rak'atan min as-subhi qabla an tatlu'a ash-shams, pẹ́ni tó bá ilé rí rákà kan kí inú ìrun àsùbá, ìyẹn ni pé bóyá ó léètì ni o, bóyá ó ń ṣe nǹkan kan ni o, but ó sì ní táìmù tó lè fi rí bí kí rákà kan successfully qabla an tatlu'a ash-shams, síwájú kórùn tó yọ. Ìyẹn ni pé ó sì níbi 2 minutes àbí 3 minutes tí ó fi kí rákà kan, tó yẹ pé tó bá ti wá kí rákà kan tán báyìí, òrùn ó ṣe kí nìyẹn, òrùn ó yọ. Alánàbì nírú ẹni bẹ́ẹ̀ tó bá báráká kan bẹ́ẹ̀, faqad adraka subha, irú ẹni bẹ́ẹ̀ ti bá ìrun àsùbá, irú ẹni bẹ́ẹ̀ ti bá ìrun àsùbá. Ń já sí pé má kírun lẹ́yìn ṣubú ìtàn wí, kìí ṣe pé lẹ́yìn tán ti kírun jàmá ṣubú ìkọ́, ìwọ gangan náà gbọ́dọ̀ kírun ṣubú ìtì ẹ̀. Tán bá ti kírun ṣubú ìrun fájẹ̀, wọ́n ti kí láti aago 6 kọjá lágbérò lóyà yìí nínú, wọ́n ti wá kírun tán, ìwọ ṣẹ̀ṣẹ̀ wá ń dé mọ́sálásí ní aago 7 kù ìṣẹ́jú 15, ṣe pé ìtì ń kù ìṣẹ́jú díẹ̀ tí òòrùn fẹ́ yọ, ọkì àṣùbà àti ẹ̀ náà. Ànábì ní in fact tó bá ilé rí rákà kan kí successfully ká òòrùn ó tó yọ, irú ẹni tí bá àṣùbà. Èyàn ni pé ẹ̀rọ kí rákà méjì nínú fájìrì, ọ̀n kí rákà kan tán níbi fájìrì báyìí, ó dìde lórí rákà ẹlẹ́ẹ̀kejì, òòrùn kan yọ ni, ó máa kírun rẹ lọ, ó sì ti bá àwọn àṣùbà. So ọ sí nínú ẹni tá sọ pé kò kírun sásìkò rẹ̀, àsìkò òrùn lọ́kì. Ànábì wá ní wa man adraka rak'atan min al-'asr, ẹni bá wá bá ìrun rákà ẹyọ kan náà níbi ìrun Asr qabla an taghruba ash-shams, síwájú kó tó di pé òòrùn ó wọ̀, faqad adraka al-'asr, irú ẹni òun náà ṣe kí ni, ó bá rùn asr. Ẹni pé ká ló kù 3 minutes tó rùn ó fi wọ̀, ó wá sáré lọ gbé ìkọ́ mọ́ asiri, ọ kí rákà kan tó báyìí, òòrùn kan wọ̀ mọ́ lọ́wọ́ mẹ́ni, ṣe pé rákà mẹ́ta tó kù ìgbà wo ló kí sí? Lẹ́yìn tó rùn tí wọ́. Ànábì lọ ti bá rùn asiri nígbàtí rákà alákọ̀ọ́kọ́ tó ti rí bí kí successfully síwájú kí òòrùn tó wọ̀. Olùpọ̀rọ̀ yìí yé báyìí jama. Àkọ́kọ́ nú tá àkọ́kọ́ yọ lẹ́nu àsìkò tán ni àwọn ọmọ kírun nù. Àwòkọ́tù náà yí kò kan ìrun tó jọ́nà ẹ̀, kò kan kí lápé jama, kò kan ìrun tó jẹ́ ọ̀ràn ẹ̀. Èyí ò kọ́kọ́ jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, i'adatu salati fil jama'a. Èyàn ti kírun bì kan, ìrìnàjò wá gbéyàn wá bì kan, àwọn ṣẹ̀ṣẹ̀ wá ń kírun jama'a, pé ẹni tí ń gbé ọlọ́gbọ̀n lápèjúwe, ó ti wá kírun àsùbá ní àdúgbò wọn, bẹ́ẹ̀ wá rò pé ó ń bọ̀ wáyà yìí, ó fẹ́ wá gbọ́ halqa, ó ń bọ̀ wá halqa Umdatul Ahkam, ó wá sí báwa náà ti kírun. Ìgbà tí ó dé, àṣẹ̀ṣẹ̀ wá ń kírun lọ́wọ́. Tí wọ́n kọ̀ wá jòkó lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ kó mọ wòye tá fi kí irun tán àbíbò ní? Hadithi Yazid ibn al-Aswad ó wá lórí ẹ̀, ó sọ́tàn àwọn arákùnrin méjì kan, àwọn tó sì pé ń jọ náà wọ́n kírun pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam lásìkò ní àsùbá. Ìgbọ́n wá kírun ní ibi tó ti kí àwọn àwa so ń jọ náà tí wọ́n kírun yìí, wọ́n wá bí tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wá, àwọn wá jòkó lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀rù, àwọn ará sí fàájì tí wọ́n. Ànábì sì ń kírun. Ìgbà Ànábì kírun tán, Ànábì ní ẹpa àwọn méjì tó jòkó wá. Wọ́n ní bá ti ní kí wọ́n pè wọ́n báyìí, ìwárìrì mú wọn ní í Ànábì pè wá kẹ́ kíra sí kíra sí. Bá ti dé, Ànábì ní àá, àwọn obìnrin kan fẹ́ wọlé mẹ́. Ma mana'akuma an tusalliya ma'ana.
Ànábì ní kí ló ṣẹ̀yin méjèèjì nígbà tá ń kírun lọ́wọ́, ẹ̀yin ò wá kírun pẹ̀lú wa, èé ṣe ìjẹ́yìn kan dájú? Qala, àwọn méjì bá dáhùn pé ah, èrè Ànábì, ó nídìí, qad sallayna fi rihalina. Ah, nígbà táwa ń bẹ lábẹ́ tẹ́ǹtì wa, àwa ti kírun abẹ́ tẹ́ǹtì wa làwa ti kírun ti wa. Wọ́n sì ní mìíràn làwọn ènìyàn wà jọ́nà náà, ẹ ti kírun. Ànábì wa ní à, tó bá ṣe pé idha sallaytuma fi rihalikuma, bẹ́ẹ̀ bá ti kírun lábẹ́ tẹ́ǹtì yín, thumma ataytuma masjida jama'a, ẹ padà wá wá mọ́sálásí ibi tí wọ́n ti ń kírun jama'a, fasalliya ma'ahum. Ànábì nínú tán kí lọ́wọ́, ẹ̀yin náà join wọn, ẹ má jókòó bì kan, ẹ join wọn kẹjọ kí irun ni. Fa innaha lakuma náfìlà, irun tẹ́ bá kírun náfìlà ni yóò máa jẹ́. Àwọn afá ní hadithi yìí tó àdírẹ́sì ní pẹ̀lú tó kò dá ká máa kírun ní awqatu nahyi, pé at the same time ó wá dé mọ́sálásí kan, wọ́n ti kírun tán, ó wá bọ́ sí àsìkò nahyi, ìwọ náà kí ló ṣe? Ó join wọn ni. Ẹ̀rí pé ní àsìkò orun àsùbá nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ìjọ náà tánàbí sì ní ká má kírun lẹ́yìn ìrun àsùbá, àgbà tó nù bá tó ṣe kírun ní kó tó yọ. Àmọ́ àwọn ẹni ìgbẹ́ ti kírun tẹ́lẹ̀, ìjókòó yíhun, àwọn ẹlòmíì ìbọn bá ń kọjá lọ, ara hikmọ̀ táwọn àfáà mú jáde nù, àwọn ẹlòmíì tán bá ń kọjá lọ tán yìí kẹ́yìn jòkó, wọn à ní mọ kí ló mú yín jòkó tó rọ́mọ̀ pé ti kírun tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n lè máa bójú wò pé àbó làwọn ilé tí wá jẹ́ láàrin àwọn mùsùlùmí, gbogbo àwọn tó kù wọ́n ń kírun, àwọn sì wá ṣe kírun ni, àwọn sì wá jòkó rẹ̀. Ṣe wá rí ẹ̀kọ́ yìí kò wá ń ṣe bí ọ̀rọ̀ àsìkò yìí nìkan ló bá lọ, ìmọ̀ ń ṣẹlẹ̀ sáwọn ẹlòmíì náà ló wa. Ó lè ti kírun bì kan, ó wá dénú mọ́sálásí ya ń kírun jàmá lọ́wọ́, òun kódà ìmí ìwọ́n tún wá jòkó, ó tún lè rẹ̀ sí dání gan, òun kàn máa jẹrẹ sí lọ́ntí ẹni gbà ẹgbẹ́ mi ti kí irun tèmi, àwọn kan sì ń kírun jàmá lọ́wọ́. Eléyìí ò bá ẹ̀kọ́ Ìsìlámù, kò bá kí ni mú jàmá, kò bẹ́kọ̀ Ìsìlámù. Irun tán kí lọ́wọ́ wọn gbọ́dọ̀ bọ́wọ́ rẹ̀, ìmọ̀ kọ́ takété yányán ni o, yányán tí ọ̀ ní sí ní sọ̀rándé ibi tí wọ́n ti ń kírun ni, tàbí kọfẹ̀ kan ya join ní wọn níbi jàmá tán kírun náà, ọ wà á dà níyàn, ọ dà níyàn náfìlà. Àyè kírun ọ̀ràn yẹn lẹ́ẹ̀mejì lóòótọ́ ọgbà, àmọ́ àníyàn kí ló fi ṣe? Àníyàn náfìlà. Àwọn àfáà nílé jẹ́ nǹkan ẹlẹ́kejì tá yọ kú nínú pọ́n ní amọ́mọ́ kírun lẹ́yìn irun wọn, irun àṣùbà. Ó di mélòó báwọn? Ó di méjì. Hadith ẹlẹ́kẹta, ilé náà àwọn afá kọ̀ọ̀kan máa ṣàlàyé rẹ̀ nínú àwọn alfáà. Ó ní kí gbogbo àsìkò ẹ má máa kírun, ẹ má máa kírun yìí, wọ́n ní kìí ṣe bí ká wà ní Kàábà o, kìí ṣe bí ká wà ní Kàábà, títorí Kàábà gbogbo ìgbà láti máa kírun nù bẹ̀. Àwọ̀kọ́tù náà yìí kò dé Kàábà, gẹ́gẹ́ bí ala sahih ní tó lálàáfíà nínú táwọn àlùfáà tí wọ́n pọ̀jà ti rẹ̀ wí. Ǹjẹ́ kí ló fà á? Wọ́n nítorí àdífì kan tí ń bẹ tó sì lálàáfíà, àdífì Jubair ibn Mut'im tó sì sàbíṣẹ̀ lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, pẹ̀lú tó wá pé ó là Ànábì ní yá bani Abdi Manaf, ẹ̀yin Banu Abdi Manaf, la tamna'u ahadan tafa bi hadha al-bayt, ẹ gbọ́dọ̀ kọ̀fẹ́ nìkankan tó bá fẹ́ máa tàwáàfù nínú al-Masjid al-Haram, kẹwàá ní kò sáàyè, ẹ gbọ́dọ̀ kọ̀ bẹ́ẹ̀ fẹ́ nìkankan. Aw salla, ẹ sì gbọ́dọ̀ kọ̀fẹ́ nìkankan tó bá kírun ayyata sa'atin sha'a, nígbàkigbà tó bá lè wò wá tó lóun fẹ́ kírun nínú Kàábà, ẹ gbọ́dọ̀ kọ̀ fún pé kò gbọ́dọ̀ kí min laylin, bóyá òru ló fẹ́ kírun òun ni, alẹ́ ló fẹ́ kírun òun ni, inú òkùnkùn ló fẹ́ kírun òun ni, ẹ gbọ́dọ̀ kọ̀ kó kí. Aw nahar, ó jọ̀sán gangan ni, ẹ gbọ́dọ̀ kọ̀ kí òkè. Àwọn àfáà kan wá gbọ́ yí látara àdíthì pé tó bá rí bẹ́ẹ̀, ajásíké gbogbo àwòkọ́tù náà anisala, àwọn àkókò tí wọ́n kọ̀ fún wa ká má fi kírun ní àwọn àkókò ní òdé Kàábà. Ó di mélòó ta yọ́lẹ̀ báyìí jẹ́má? Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà tún ní ẹ̀rí tó lálàáfíà látọ̀dọ̀ Ànábì, òun náà ní rákàtà al-fajr.
Ìrun rákà méjì tá a máa ń kí ká tó kírun àsùbá. Sẹ́nu rákà méjì nǹkan ńlá ni o. Ìrun rákà méjì wàláhì nǹkan ńlá ni. Ṣùgbọ́n ó bá nínú jẹ́ pé ọ̀gọ̀rọ̀ àwa mùsùlùmí àyèmójútó. Bó ti wá mọ́ rákà méjì, subhanallah, ọ̀rọ̀ tá Ànábì sọ ń pa rẹ̀ ni pé rákà méjì tá a máa ń kí before àsùbá, tá a kí rákà àtàlùfájìrì, khairun mina dunya wa ma fiha. Rákà méjì yẹn ó ṣàǹfààní fún mùsùlùmí, ó lálùbáríkà lọ́dọ̀ Ọlọ́run ju gbogbo ayé yìí bó ti tó yìí lọ, wa ma fiha, àti ju gbogbo tí ń bẹnu ayé lọ. Rákà méjì tá a máa ń kí ká tó kí ìrun àsùbá. Ìkan nínú àwọn èèyàn kan wọ́n ṣe póstì kan láì bí ọjọ́ mélòó kó ti pẹ́, mo padà wá mọ́ rí táwọn èèyàn máa ń share rẹ̀ náà lórí social media. Ó ń ka àwọn ta ló lówó jù lágbàáyé, àwọn ta ló ní owó jù lágbàáyé. Ìgbà tí ó kọ́kọ́ gbé ẹni àkọ́kọ́ síbẹ̀ báyìí, ẹni pé àwọn ní òní ẹni tó lówó jù ní gbogbo Áfíríkà, àbí ẹni tó lówó jù ní gbogbo kíní kan, ó rà kan mọ́ fún Dangote wà yìí náà nígbà míì ní Nàìjíríà. So ẹni tó lówó jù nínú kíní kan, pàtó ní à ní gbogbo ilé ayé pátá, tó bá níta lẹni tó lówó jù lágbàáyé, òun lẹni tí ń bá máa ń kírun rákàtà alfajiri. Tó dẹ́ni tẹ́fẹ́ sọ pé òun ló lówó jù lágbàáyé yẹn, owó rẹ̀ tó ní rákàtà alfajiri ó ṣe kínú ni ó jùlọ. Ṣe gbé kò yẹ kí mi àti yín mọ́ fi ṣeré, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wa là máa fi ṣeré. Ẹlòmí ìrun àsùbá ìkọ́mọ̀ ni ó mọ target, ó sì yẹ ká ti mọ kí. Ìyẹn ló wá mú kí bóyá jẹ́ sí pé ìwọ̀ ni ká máa yan náfílà, ká máa kírun lẹ́yìn tá a ti kírun àsùbá àtán yìí, bó ṣe jẹ́ ìwọ̀ tó yìí, ọ̀rọ̀ tó wá padà wá wá látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Hadith Qais bin Amr in bẹ̀rẹ̀ Abu Dawud àtàwọn tíra mi náà. Wọ́n Ànábì sallallahu alaihi wasallam jọ kan ó jáde kó nulé, fa uqimati s-salah. Ìgbà Ànábì ó jáde nulé náà bá gbèrò dúró, wọ́n ṣe ìkọ́mà. Ìgbà wọ́n ṣe ìkọ́mà, olóòbá kírun, ìyẹn Qais, olóòbá kírun pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Thumma insarafa an-nabi, ó lá Ànábì bá kúrò níbi tó ti kírun, ǹjẹ́ kó máa lọ? Fawajadani usalli, ó bá rí pé lẹ́yìn ìrun àsùbá àjọ náà òun tó sì ń kírun kan. Faqal, onígbà tó wá ti tán láàrin sọ fún pé mahlan ya Qais, pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ̀ Qais, as-salatani ma'an, ọ ń kírun àsùbá méjì pọ̀ ní bọ́ ti kíkan ọdún kí mi ní. Qala ya Rasulullah, olùbá nílẹ̀ Annabi, inni lam akun raka'tu rak'atay al-fajr. In tó ṣẹlẹ̀ ní pé náfílà rákà àtàlífàjìrì tó yẹ kí n kílẹ̀ kan èrè Annabi yìí kí ní òun ló jẹ́ kí mọ́ kí ní ìsín. Ó lá Annabi wa ní fala idhan, tó bá rí bẹ́ẹ̀ àkósáburú mẹ́gbà náà máa kí ìrun rẹ̀ lọ. Àdífẹ́ àwọn àlùfáà láwọn àlàyé oríṣiríṣi lórí ẹ̀ àmúlálàáfíà. Ibẹ̀ làwọn àfáà ti mọ̀ pé ẹni tí ò bá rí rákàtà lè fájírì kí ta fi wá kírun àsùbá tán, àwọn náfílà ti dèwọ̀ lóòótọ́, àmọ́ òun lè lo àkókò ní fi san náfílà rákàtà lè fájírì, torí pé ní yíyan náà lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. In já sí pé ọ̀rọ̀ ti ń lójútùú bọ̀ báyìí, ká má kírun lẹ́yìn ìrun àsùbá tí wọ́n ń wí yìí, ajẹ́pẹ́ wá nídìí ká wá gbàgbọ́ yìí nù. Ajẹ́ sí pé àwọn náfílà téèyàn kan mọ́ yàn òlàdífì yìí bá wí, because nínú tó yẹn máa ń ṣe ni pé mùsùlùmí máa ń ní náfílà tí máa ń yàn. Lára àwọn abùjẹ́ǹjẹ́kù tí ń bẹ lára wa lé ní inú, lára àwọn tó ti sọnù lára wa mùsùlùmí lé ní inú, ó ní pé tẹ́lẹ́lù mi lẹ́yìn kó yan ọ̀ranyàn, kó kí ọ̀ranyàn, kó sì yan àwọn náfílà rọ̀wátìbù, yẹni pé àwọn náfílà tó so papọ̀ mọ́ ìrun ọ̀ranyàn. Lẹ́yìn àwọn yìí kò nírun míì tí mọ́ kí mọ́, àbí tí ó bá tún jí lóòrùn lókù, ó parí irun rẹ̀ òjú bá ń lọ. Ó wá wọ́ sí fẹ́lòmíì, ọlọ́dà kúmọ́ ṣe ti wá bẹ́ẹ̀ o, àmẹ́ tó rí bẹ́ẹ̀ pọ̀ láwùjọ mùsùlùmí lẹ́nu. Ó wọ́ sí fẹ́lòmíì débi pé lẹ́yìn pé ń kírun ọ̀ranyàn kò sí náfílà tí mọ́ yàn. Lẹ́yìn pé ń kírun ọ̀ranyàn, Kìí yan kíní, kìí wulẹ̀ yan náfílà kankan, kìí ṣe nǹkan dáadáa o. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam hadith, ó ní àkọ́kọ́ tí wọ́n béèrè lọ́wọ́ wá jọ gbé al-qiyama náà ní irun tàbánkí. Ó ní tírùn rẹ̀ bá pé ni wọ́n tó béèrè nǹkan mi, tírùn rẹ̀ ò bá pé, Ọlọ́run ní kálọ̀ rí wúbọ yan náfílà, náfílà rẹ̀ ni wọ́n lò láti fi kọ̀mplìtì irun rẹ̀. Ọlọ́run ṣàánú wa o, kó ní kálukú ṣọ́ra rẹ̀, kó fura sí rẹ̀. Wọn láwọn wí pé ẹlòmíì wá wọ́ọ̀sì fún débi pé lẹ́yìn ọ̀ràn yẹn kò tí wà ní yan náfílà kankan. Meanwhile, ìgbésí ayé tí mùsùlùmí sì máa ń lò gangan tọ́lọ̀ ń dìsáìnì fún alátẹnu Ànábì wa Muhammad, ó ní pé a máa kírun ọ̀ràn yẹn tó pa tó jọ́ràn yẹn lé wa lórí. Àwọn ọ̀rọ̀ wá tì tó so papọ̀ márùn kọ̀ọ̀kan, irú rákátà alfajiri ti bẹnu àṣùbá, èyí tá a máa kí before zuhuri, rákàtà kí lẹ́yìn zuhuri, èyí tá kí before asiri. Mo rò pé báyìí àwọn ọ̀rọ̀ wá tìbù yìí a padà bá kí ó débẹ̀ náà insha Allah ta'ala. Lẹ́yìn pé èèyàn máa ń kí wọn, èèyàn tó wá máa ń kàn kanlẹ̀ kanlẹ̀ gbérun dìde, ọkàn máa kírun tí ò nídìí irú èwo lọ wá ń kí, a ń kírun fọ́lọ́run mi náà ní. Ẹ dákun, èèyàn mélòó ní máa ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́? Fọ́kàn dago 3 ọ̀sán, ẹwà pé ó ti kírun ọ̀nà yẹn, ó ti kí náfílà tó tẹ̀lé ọ̀nà yẹn, ó wá dago 3:30 lọ́sàn, ó sì ń bọ̀ wá mọ́sálásí, ó sì ṣàlùwàlá, ó ṣàlùwàlá tán, ó sì dúró mẹ́rin, ó sì yan náfílà. Káwà bí wọ́n pé ẹ̀ tí kí súrì tẹ́lẹ̀ ni, mo ti kí súrì. Ẹ̀ tí yan náfílà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, mo ti yan. Ẹwọ́n lẹ́ tó wá ń kírun? Ṣe bá nàbí ìrun kíkí nǹkan ńlá nínú Islam, ipò tí irun wà gẹ́lẹ́ ònílé yìí. Àti pé kó mẹ́ o, àti pé kó mẹ́ o. Ẹ̀mọ́ta Ànábì sọ ni. Ànábì ní hubbiba ilayya min dunyakumun nisa wa ju'ilat qurratu ayni fi salah. Ànábì ní gbogbo ayé tẹ́ ń lò yìí, nǹkan ẹyọ kan tọ́lọ̀ ní kémi Ànábì ò fẹ́ràn jù nù bẹ̀ kò ju pé èèyàn fẹ́ fẹ́ yàwó lọ, àwọn ìyàwó mi. Ó nítọ̀ in tọ́lọ̀ wá ní kó jẹ́ ìtutù ojú mi, pé kìní kan tí ẹ̀ wá ń bẹ, mo ní pọ́blẹ́mù kan, kìní kan gbé mi lẹ́mìí, kìní kan ṣe, Ànábì ní wa ju'ilat qurratu ayni fi salah. Kò síbi kan náà bá ṣe ga tó, àbí kí má ti nínú kí o. Tí bá ti kírun báyìí lásán, ìtutù ojú ó ṣe kíni, yóò dé fún mi ní. Ìnáfí àwọn nàwáfìlù kan wà, àákàn mọ́ ìyẹn náà ni. Ó tún yàtọ̀ sípò ìyẹn náfìlà dùhá o. Náfìlà dùhá, irú àsìkò tàwà yìí ní sáà sí lè mọ́ ìyẹn náfìlà dùhá. Ẹni pé ó ti yọ láti ní ìṣẹ́jú 15, dùhá ti wà. Yàtọ̀ sípò tó wá yan dùhá kọkàn yẹn náfìlà. Àní ọkàn wọ́n mọ́sálásí wá lágo 3 ọ̀sán, wọ́n mọ́sálásí wá lágo 9 alẹ́, yàtọ̀ sípò kíkì yàmù lè. Irú àwọn àrùn yẹn òun lẹ̀rí tó ní apọ́n kírun láwọn àwùkọ́tù náà yìí. Láfi nídìí ká gbàgbọ́ yí àwọn nǹkan wọ̀nyí. Àwọn ọ̀run báyìí, tá bá ti ní problem, kódà ọgbọ́jà kalẹ̀, ó wá ní ìrajà látàárọ̀, ó wá ronú pé, ah, ọjọ́ mọ̀ táà, ọjọ́ mọ̀ sígbà. Sọ níbọ̀ tí ìrún gbágé rẹ̀, ṣàlùwàlá, gbéná fílà dìde, rákà 2 lágbára rẹ̀ ká, rákà 4 lágbára rẹ̀ ká, rákà 6 lágbára rẹ̀ ká. Àbó wà nínú problem kan tó tóbi, ó wà nínú hílà hílò, ó wá ń mí lọ́tún, ó ń mí lósì, ó ń wòkè, ó ń wọlẹ̀. Irú àsìkò tó wà nínú hílà hílò yẹn, lọ ní gbágé rẹ̀, ṣàlùwàlá, yẹn náfílà, rákà 2 ni, rákà 4 ni, rákà 6 ni, rákà 8 ni, wọ́n sákì ọ̀fì yókù rẹ̀. Ẹ dákun, àwa mùsùlùmí, ẹ jẹ́ ká lọ fi kíní, ẹ jẹ́ lọ fi train ara wa. Tí nǹkan bá ṣẹlẹ̀ ṣe lójijì gbìí, ó wá bá ọ gbìí, gẹ́gẹ́ bí mùsùlùmí, nínú tí yẹ kéèyàn mọ mójútó, ó ní kí ni jama lọ síbi náfílà. Ṣé rákà 2 lọ lè kí kí, rákà 4 ní kí, 6 ní kí, 8 ní kí. Wàláhì gbogbo ẹ̀ ló máa ń fúnni ní ìfọ̀kànbalẹ̀. Irú àwọn náfílà táwa ń wí hun, ẹ̀mọ̀kí bí a ti lọ́nu ká mọ́ kó onú fíkí púpọ̀, ká máa sọ ní alwáàdú wà lè ìrìṣàlù mọ́ra wa lọ́wọ́. Ibi a ti wá lọ ni pé bí àwọn náfílà ń ṣe wá láti ló tóbi tó yìí, tó bá bọ́ sí àsìkò tí oòrùn fẹ́ yọ, má ṣe kíní, má kí gbà náà. Èyí ò ní àwọn àsìkò tán ní a mọ̀mọ̀ kírun. Àwọn àlùfáà wá gbé ìkànyẹ̀wò. Èyí ò ní àwọn ànàwáfílú dhawatul asbab, àwọn àrùn tó ṣe pé ó nídìí tó bí, kìí ṣe pa kàn dédé yẹn náfílà. Ó yà bí òyìn kò dẹ̀ fọ́ọ̀lù sí gbogbo irú àwọn tá wí látàárọ̀ yìí. Àwọn nǹkan yẹn, irun ìyẹn máa ń nídìí. Irú àwọn àrùn bẹ́ẹ̀ ńkọ́? Ǹjẹ́ bí irú ìrun tahiyatul masjid, àwọ̀ mọ́sálásí, Ṣe pé halkọ́ là ń ṣe lọ́wọ́ yìí nìsín? Wáyé pẹ́ nìkan àsìkò tó ń dé sí, ó wá bọ́ sásìkò ìgbà tó ń ṣẹ̀ṣẹ̀ ń yọ. Oye, àbó bọ́ sí àsìkò ìgbà tí a ti kírun fájírì tán tó náà ti kí tiẹ̀, ó wá wá mọ́sálásí, kò sì bá wa tá ń kírun lọ́wọ́, owó ta sọ látàárọ̀ kò fọ́ọ̀lù sọ́dà rẹ̀, ó wá dé. Nínú súnnà ó ní tá a bá wọ mọ́sálásí, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó lẹ́nìkan kan nínú yóò gbọdọ̀ jókòó àfìgbà tẹ́ bá tó yan náfìlà rákà méjì. Náfìlà rákà méjì yẹn nísìn àti wá kí àsùbá tán ló tó dé, kódà òun etí yọ, ṣé kó kí àbí kó má kí? Ibẹ̀ làwọn àfáà tí wọ́n yapa ẹnu. Wọ́n ní lóòótọ́ Ànábì ló ní a máa kí ìrun rákà méjì tá bá wọnú mọ́sálásí, àmọ́ ìrun rákà méjì yìí ó ti lọ rèé fọ́ọ̀lù sí àsìkò tí wọ́n ní kí a máa máa kírun. Làwọn àlfáà ni wọ́n bá yapa ẹnu, wọ́n wò sọ́tún, wọ́n wò sósì. Àmọ́ wallahu a'lam, Allahu a'lam, Ọlọ́run lọ́ba tí ó nímọ̀ jùlọ. Èyí tó lékè nínú ọ̀rọ̀ àwọn onímọ̀ lẹ́nu wọn bá ìwádìí tọ́lọ̀ ní káwọ̀ orí sí àti lẹ́nu wọn bá bí tọ́lọ̀ ní kó juwọ́ tó nú tíra, ó ní pé àwọn sọ̀làwátù, àwọn nàwáfílù dhawatu asbab, àwọn náfílà tó bá nídìí tó bí báyìí kò sí láì fi ká kí, kódà kò bá fọ́ọ̀lù sí àwọn awqatu nahi. Ìyẹn wọ mọ́sálásí àti kínú àṣùbáàtọ̀, òrùn òsì tí yọ, kó yẹn náfílà rákà méjì. Ìkan àwọn alfa Shaykhuna al-Allama al-Muhaddith Muhammad Nasiruddin al-Albani alayhi rahmatullah, wọ́n mú ọ̀rọ̀ kan wá láti fi gbé ọ̀rọ̀ yìí dì. Wọ́n ní ẹwù yìí sí kìíní kan, tí ìmáàmù bá ń ṣe khutba lọ́wọ́, èèwọ̀ ní ká máa sí gbogbo nǹkan. Nǹkan yẹ ọ̀kan tó lẹ́tọ̀ọ́ ó ní kí ni jọmọ́? Ká máa gbọ́ khutba tí ìmáàmù wí. Wọ́n ní ẹ máa wo àwọn bó ti jẹ́ bẹ́ẹ̀ pé Ànábì lẹ má sọ̀rọ̀, má ṣẹ́jú síyàn, má báyàn ṣe kankan tó bá ti ṣe khutba Jímọ̀ lọ́wọ́. Ìjọ ọkùnrin kan wá wọlé, Ànábì sì ń ṣe khutba lọ́wọ́. Bọ́kùnrin ti wá wọlé, in tó ti gbọ́yé ni pé àwọn ò gbọ́dọ̀ ṣe nǹkan kan nígbà tán ti ń ṣe khutba lọ́wọ́. Òun kàn ń bọ̀ ní tiẹ̀ ló ń bá jòkó. Bó ti jòkó, ìbá ń gbọ́ khutba. Lẹ́ẹ̀kẹ́ l'Ànábì dájú gbọ́ pé àwa, ìwọ ti kí náfílà rákà méjì tó ẹkọ́ bí kí mọ́sálásí. Ó ní ìdí kí ayọ́yà ǹdẹ́lẹ̀, à ń ṣe khutba lọ́wọ́ lóòótọ́, àmọ́ ǹdẹ́lẹ̀ kọ yẹn náfílà rákà méjì tiẹ̀. Tó bá ṣe pá Ànábì bá wá lè dá kútúbà dúó tí ń fi ń béèrè béèrè lọ́wọ́ ẹni tí kèkí tahiyatul masjid, ayẹ́ pé àwọn náfílà náà ó ṣe kí nù ó lágbára púpọ̀. Àwọn afáàfi wá nílò àwọn yìí tó bá fọ́ọ̀lù sí àwọn awqatu nahyi, kò sí láì fi káàkiri. Inú tó kó síbẹ̀ náà oní salatul janaza, afẹ́ kínú sókù lára, àti wẹ̀ fókù, àti prepare látòrú, àti ṣe gbogbo ẹ̀, àwọn akásùbà àtàn jẹmọ́ ìkálukú tó lọlé. Meanwhile, ìkírun sókù lára sì rí ká pọ̀ lórí òkú ló dáa. Àwọn fẹ́ lo advantage pé àwọn èèyàn náà ti pọ̀ náà wá kásùbà yìí, tá a bá ilé ní kí wọ́n máa lọ náà, èrò lè padà má pọ̀ mọ́ o. Ẹ jẹ́ kí gbogbo owó jọ kírun sí òkú yìí lára. Ṣé ẹ mọ̀ pé sọ̀látùl jánásà tá a fẹ́ kí nírú àkókò yẹn, ó ti fọ́ọ̀lù sí waqtun nahy, ó ti fọ́ọ̀lù sásìkò tán ní ká má kírun, àbí bẹ́ẹ̀ kọ́ jẹ̀mọ́? Ayíwá, àwọn àfáà gbéyàn náà yẹ̀wò. Àmọ́ wallahu a'lam sahih, ìtò lálàáfíà ni pé tírú àwọn àrùn tó nídìí pàtàkì báyìí tó bá fọ́ọ̀lù sí waqtun nahyi, kò sí láì fi ká mọ́ kírú irú òrùn bẹ́ẹ̀. Ọlọ́run ṣá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Eléyìí náà tún jẹ́ ọ̀kan. Àwọn kankan wá ń bẹ táwọn yìí wọn ò tiẹ̀ jọmọ́ ogun táwọn yìí. Irú ẹ̀ ní sùjúdù tìláwà. À ń kí Alùkùránì lọ́wọ́, àwa débi àwọn sájídà, àwọn ibi tán ní ta bá kí Alùkùránì ní ká máa forí kalẹ̀. Àwọn àyè wa máa rí inú Kùránì, wọ́n máa falà sí báyìí, wọ́n wọ́n ra falà tírín kan sí bíbẹ̀ báyìí. Àwọn àyè tán falà tírín sí tó bá ti ń kí Alùkùránì níbẹ̀, a máa ń fi orí kalẹ̀. Ǹjẹ́ yẹn wá ń ṣe tìláwà lọ́wọ́, ó wá bọ́ sí wákùtù náà yìí, ṣó lè forí kalẹ̀ àbí ò lè forí kalẹ̀? Dó àwọn àfáà míì fà wọ́n ní yíò náà wọnú ẹ̀ ní àà ìforíkalẹ̀ lè sùjúdù tìláwà ní kìí ṣe sọ̀lá. Ìrun kọ́ là ń kí, kí la kàn ṣe? Ìforíkalẹ̀ nìkan náà la ṣe. Kódà wọ́n sọ ní pé kódà kò ní kwáyà àlùwàlá, dandan kọ́ lálùwàlá rẹ̀.
Irú ẹ̀ náà ni sùjúdù ṣùkìrì. Ọlọ́run ọba sí oore fún wa, ìròdùnú wá kàn wá níbi àjòkó sí nínú àwọn súnnà tó ti lọmọ alọ́wọ́ lélẹ́ iná wa. Àwa mùsùlùmí àti sọ nǹkan nù. Àwọn tó sì máa ń múni súnmọ́ náà làwọn nǹkan yẹn. Ó jọ kéékèèké ni. Wọ́n ní pé ọ̀n bẹ́ẹ̀ nìkan, ọwá gúrò dùnú kan. Ìyàwó rẹ̀ ń bẹ nú oyún, ẹ̀mí ti wá ga ókè, ó ti wá wà níbi tó ti fẹ́ ṣe bí operation rẹ̀ fẹ́ ṣe fún ní, bí iṣẹ́ àrùn ọbí lọ́wọ́ ni, ẹ̀mí rẹ̀ ti wá ga, ẹ̀rù ti ń bọ̀, wọ́n kàn kí wọ́n ní pé, àfà, congratulations, ìyàwó yín ti bímọ o. In fact, ìbejì níyàwó yín bí. Ah, ṣe pé inú yóò dùn. Bí ròdùnú ṣe kàn ó nínú súnà, ó ní pé ìwọ náà forí kanlẹ̀, sùjúdù ṣúkìrì là ń pè, ìforíkanlẹ̀ àdúpẹ́ fọ́lọ̀, foríkanlẹ̀. Kódà àwọn ìkan àwọn alfa Sheikh Muhammad ibn Salih Al-Uthaymin àtàwọn mìíràn àwọn alfa, wọ́n ní kódà tó bá ń drive lọ́wọ́, àwọn kan náà bá ní ká irọ́ mọ́ bá débẹ̀ wọn tó ń drive lọ́wọ́ bọ́, àwọn sọ́ọ̀bọ̀ forí kan steering ni, àwọn náà ní ọ forí kan steering báyìí. O lé tó bá wọn, ọ lè páàkì mọ́tò rẹ lẹ́gbẹ̀ẹ́ kan. Bọ́ bá páàkì mọ́tò rẹ síbì kan, bọ́ọ̀lẹ̀ ní di steering, kì í ṣe kínú ni, wọ́n sì forí kanlẹ̀. Kálíbà mọ́ bí tí ìforíkanlẹ̀ dúpẹ́ yìí tó ṣe kíni tó lágbára dé. Àmọ́ àìmọye mi àti ni wọ́n pè wá pé, ah, ó lẹ́lòmí iṣẹ́ ló fẹ́ gbà. Ẹ àfá, iṣẹ́ tẹ́ sọ yẹn, iṣẹ́ yẹn ti bọ́ sí o. Ìjọ pariwo pé, ah, Alhamdulillah, tó forí kanlẹ̀. Lọ́kọ̀ ni, ah, ẹ ni yóò kàn máa ṣe. Ó lè ní wá o, ó lè ní ọpẹ́ o. Ah, ẹ̀kọ́ Islam jẹ́ kó wà lára rẹ̀. Ẹ̀kọ́ Islam ni pé bá ṣe sọ fún ọ, ah, Alhamdulillah, Alhamdulillah. Lẹ́ẹ̀kan náà, palẹ̀ mọ́ ààyè kan, kọ́ iṣẹ́ kínú ni, kọ́ forí kanlẹ̀. Kódà bí táwọn afáà súnà máa ń bá dé, níjọ́ tí ó bìlẹ̀ jẹ́ kan, ọba ayé jẹ́ kan, tí máa ń dà lúrú, táyé tí wọ́n pélé máa ń dà lúrú, níjọ́ wọn bá gbọ́ kúrú wọn, ẹ máa sábà ṣe ni, wọ́n tún forí kanlẹ̀, ah, Ọlọ́run, a mà dúpẹ́ o, ó ti bá wa pádànù. Ọba ṣe kínú ni, ọgbà àdánwò ayé wa, ó ṣe kínú, ọjúnù. So gbogbo orú nǹkan báwọn, ẹ̀kọ́ Ìsìláàmù ni. So tí wọ́n náà bá ní dáadáa kan tó ń retí tọ́lọ́run wá sí fún ọ, wọ́n náà máa ṣe kíni? Máa ṣe sùjúdù ṣukr. Wallahi lára dáadáa tó yẹ ká máa bá lára mùsùlùmí ni. Ó yẹ kó sì jẹ́ tó à ní tijú ibi tó bá wà ó. Bá ní máa tijú pé, ah, ṣé àwọn á ní wọ́n á wò mí? Mo rántí lọ́dún kan, àbá àti rẹ̀ mi. Ìgbà ara lẹ ilẹ̀ mọ́gbárọ̀, ilẹ̀ 2 acres lọ́nà abẹ́hùn. Àwọn alábẹ́ fi sí mọ́gbárọ̀. Jẹ́ ojú wa rí, ojú wa rí. Àwọn ará lẹ̀ yìí tán, àwọn ajagunbalẹ̀ bọ́ ti náà wọ kó tààrà lẹ́nu. Wọ́n bá gba ilẹ̀ o, wọ́n bá láàgbọ́nà débẹ̀. À, ìgbà wọn bá ń dá ọkọ̀, wọn bá ń dárúkọ gbogbo àwọn alágbára, à, àwọn eléyìí, wọ́n mọ́ ń pààyàn o, wọ́n máa ṣe, à, àti wọ́n wá gbalẹ̀ lọ́wọ́ wa nílẹ̀ tọ́lọ́ lélẹ̀ yìí, owó onírú, owó elépo ní. Níjọ́ náà mo sì rántí wà fẹ́ ra lẹ̀ o, lára wa láti rẹ́ni tó yá wa lówó pa fẹ́ ra lẹ̀. Ní ìrùpá tí ìrówó lè san dè ní, àbí? Àìsàn dè ní. Àìsàn tán, ẹ̀ṣin ká sọ́bà tó rá ti sánú ẹ̀, àìsàn tán ni. Àwa ra lẹ̀ o. Ṣẹ́rígbò wa tó wá láwọn ajagunbalẹ̀ gbà, à, ẹ̀mí ìgbà ilé yìí o. Ilé yìí, àwọn owó onírú ọwọ́ aláta, wọ́n lámọ̀ fi rà. Wọ́n wá ní ẹjá lọ sọ́fíìsì rẹ̀. Ìfàtìgbà náà, afẹ́ ìbára wa jà náà. Ṣẹ̀gbẹ́ àwọn ẹnìkan ní bò sáàsù kí ráyè wọ̀n kí ráyè. Táwọn bá tẹ̀lé wa lọ sọ́fíìsì ilé, èmi náà dá sọ́rọ̀ gbọ́gbárọ̀ mọ̀. Àti dandan ní. Lábá lọ́jọ́ náà. Ìgbà wá dé ọ́fíìsì ẹni o, àwa bá àwọn ìyá àgbàlagbà kan. Ọ́fíìsì rẹ̀ ń bẹ ń ta olúwo ń bí. Tàbí ìta olúwo náà kọ́. Odóngún yán ẹ̀ṣẹ̀ àbá débẹ̀, àti ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni ọ̀kẹ́ gbẹ́ ní tí ó sí ọ̀dọ̀ ìtàn wí náà ni. Àbá débẹ̀, ẹ báwo, báyìí, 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 ilẹ̀ wa, báyìí, báyìí, ilẹ̀ yín, kò sọ́gá lé o, pó láàrin wọn, láìkìlì kan wọ́n bí lọ́la. Ẹ jẹ́ wá fi ohun kan, wọ́n fẹ́ fi ránṣẹ́ sí kẹba àjíṣẹ́ rẹ̀ fún wọn. Ẹ sọ fún wọn o, tá a bá déwájú Ọlọ́run, lára aṣẹ́ tọ́lọ̀ ní káwàá sí, tá a bá dádúgbò kọ̀ọ̀kan, oníká níbi tá a mọ̀ sìnkú mùsùlùmí sí. Àwa wá lọ rèé wá owó onírú, owó elépo, owó oníyọ̀, àwa ti wá ṣe ìgbìyànjú tiwa. Bá a bá jọ déwájú Ọlọ́run tọ́lọ̀ máa bi wá pé, èé ṣe jẹ́ ẹ̀ṣẹ́ sádùúgbò yín? Mo lá ní Ọlọ́run, àwa ti ṣe tiwa o. Àmọ́ lágbájá ọmọ lágbájá olólo agbára lé wa lórí ló fi gbà lọ́wọ́ wa. Àwọn ìyá àgbàlagbà kan wá wà nù bẹ̀, àwọn náà wọ́n yọjú gbogbo irú àwọn àfáà àwọn ilé yìí. Wọ́n bá ní awájọ́ kejì, la ilaha illallah. Ṣe nígbà débẹ̀ ẹjọ́ kejì, ẹ rò pé ọ́fíìsì gọ́ọ̀nà lálọ́ ni. Ẹ wá wé irú ọlọ́pàá, Àwọn gbogbo àwọn eléré tíátà, àwọn lọ́yà tí kálukú dé táì wọ́n ah síbi táà náà wà rí ah náà sá ah ìtètè rí bí wọlé gan. Ìbò yá ń sá ń pa àwọn èèyàn wọlé tí kálukú wọlé mú jáde, kálukú wọlé mú jáde. Ọ̀yá ìyá àfáà yìí lókàn ó bára ti wọlé nù níjọ́ náà mo rẹ́ ni ọ̀hún. Ẹ́ èèyàn ọlọ́wọ́n bá dá báyìí. Ó bá jókòó, àwọn náà bá jókòó, ọmọ bígbà tí ẹ̀fọn bẹ wájú tírẹ́nì bẹ́ẹ̀ láti rí. Kí ló dé àfá? A nílẹ̀ kan ní ọ̀nà báyìí báyìí báyìí. Éka 2 sí ní. Kí lẹ́fẹ́ fi ṣe? A kò mọ́sálásí bẹ́, afẹ́kọ́ báyìí bẹ́, afẹ́kọ́ báyìí, afẹ́kọ́ báyìí, ẹ̀yìn tẹ́kù. Ah! Nǹkan náà lẹ́fẹ́ ṣe yẹn. Àwọn à ní àfá àẹ̀dẹ̀ àmì mi ni ẹ̀ṣẹ́ wò mí yóò ká níbi tèmi ni o. Akọ̀pọ̀ lórí iṣẹ́ yẹn, bọ̀ ká níbi tèmi ni. Ah! Má ní kẹ́ mọ́ gbé lọ́ní. Ẹlẹ́ Ọlọ́run lápé, ah, irọ́ tí ẹ̀ ń gbọ́dọ̀, àmọ́ wàláhì láàdé dáadáa ó ṣe fáwà jọ náà ó ṣe fáwà. Àbí bẹ́ẹ̀ kọ́ ìjọba, wàláhì ó ṣe fáwà. Ó sì gbé fóònù báyìí, ó sì pé kan. Àwọn afá kan wà lọ́dọ̀ mi bí o, ilẹ̀ yìí báyìí báyìí báyìí, ilẹ̀ tó wà wájú títì yẹn, àṣegun náà ti mọ́, wọ́n ti mọ́ ilẹ̀ tó jẹ́ láti sọ fún ẹgbẹ́ àwọn afá kan ò lè mọ́ wá orí ilẹ̀ yìí. Ah, ok. Yẹni, ah, kílẹ̀ yìí rí sí ọ̀gá? Yẹni, ah, báyìí bí tèmi ní káfílẹ̀ fún wọn, ah, ẹjá fílẹ̀. Ìkejì náà, ah, níbi tèmi ní ẹjá fílẹ̀. Ìkẹta náà, ṣe káfílẹ̀ fún wọn? Àfá, ẹ má lọ lo ilẹ̀ yìí. Ah, ó ti tán náà nù. Ó tán náà nù. Ah, ẹ̀rí bá bọ́ta jẹ́ mi wá ń lọ rí. Ìgbà bọ́ta títí gbangba, bẹ́mi ṣe ṣe sùjúdì ṣúkìrì iwájú gbogbo àwọn èèyàn. Sẹ́rí àtọlọ́pàá àti wọn náà, wọ́n kàn wọ́n náà nígbà irú òun wo ni? Sẹ́rí akàngbọ́ ni tí ẹ̀hán kan ti lọ jẹ́ bẹ́ẹ̀ ni lé pé, ah, àwọn àfáà ẹ̀mọ̀ tí kírun tàwọn, ah, kírun, à ń dúpẹ́ fọ́lọ́ ní. Kọfà sí bá fẹ́ sọ wájú ọ́fíìsì yìí di mọ́sálásí. Ala kulli hal, kí la fẹ́ mú láàrin ta fi náà tọ̀rọ̀ yìí ni pé káwọn mọ̀ jẹ́ kójú ó ti wá pé public láwà. Súnà ni, wò ká ní títì náà lọ tí náà tó wọ́n pé, ah, báyìí, báyìí, báyìí tó tí ń retí, ó tẹ̀ ọ́ lọ́wọ́ o. Ah, wá ní ọtún wá fagbọ̀ sí o, tó wá dó lẹ́sìrẹ́sì tí mọ́tò ó ti wá gbá ọ. Ọ aláfà kan ló ti wá sí. Kan bọ́ bí tí ó epo kéèkéé ṣe pọ́ fi ṣe èṣùtá kan. Á ní ìṣẹ́jú kan náà ni. Forí kanlẹ̀ fọ́lọ́. In tó mọ́ wí lórí ìforí kanlẹ̀ tó bá kírun náà lè wí yóò náà wí. Ah, Ọlọ́run dúpẹ́ o. Ah, èmi náà lórí. Ah, báyìí, báyìí, báyìí. Alhamdulillah, in tó wà fún náà. So ilé yìí lára súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó yẹ kí a mójútó ni. So irú àwọn sùjúdù yìí kò wọnú àwọn àkókò òrun tí wọ́n ní kí a máa máa kírun bẹ́ẹ̀. Wallahu ta'ala a'lam. Ọlọ́run ọba ni ọba tí ó nímọ̀ jùlọ. Bákan náà, lábẹ́ àwọn àkókò ìrun yìí, Sheikhuna al-Allama Muhammad Nasiruddin Al-Albani alayhi rahmatullah, wọ́n wá lọ mú hadith kan wá. Wọ́n ní ọ̀kọ́tù náà yìí tó wà níbi tí asìrì yẹn, àwọn wá tún ṣàlàyé rẹ̀ ìpé láti ìgbà ìta bá kírun asìrì tán, ìpé tán min, ìpé ba'da sfirari shamsi náà ń sọ pé lẹ́yìn tí oòrùn tó bá ṣe kí nìyí, tó bá ti yẹ́lò, òun ni wọ́n ń sọ. Lẹ́yìn tí oòrùn tó bá ti yẹ́lò sígbà tí oòrùn ó fi wọ̀, pégbà ni wọ́n wí. Wọ́n wá máa àdíthì oríṣiríṣi wá. Àdíthì Umu Salama kan bẹ̀ tán máa mú wá. Ìpé gbà tí wọ́n kírun asìrì tán, ipa Ànábì wá yẹn náfìlà. Umu Salama sì ti ké fáwọn obìnrin. Àwọn obìnrin kan wá rà Ànábì gbà náà wá ní ẹ Umu Salama, tó ọmọ ké fún wa. Ànábì wọ́n yẹn náfìlà yìí. Ó ní tó súnmọ́ ni pé náfìlà tó yẹ kó yàn lẹ́yìn ìrun zuhuri tí ó yàn, ó dàbí pé òun ní san gbèsè rẹ̀. Ó wá ní ìwọ náà lọ rí bá Ànábì kó sọ bẹ́ẹ̀. Lórí ìrun tá Ànábì wà náà, tó bá ilé ti mérí fún ọ, ọ rí pé tí mo ṣe ní àlàyé, òun náà ní kíni, òun ló ṣẹlẹ̀. Ó sì lọ bẹ́ẹ̀ lóòótọ́, Ànábì sì mérí ní orí ìrun. Fa ìdà kan láàrin ìyóò já sí pé ẹni bá ń kírun lọ́wọ́, a lè sọ̀rọ̀ fún kóun náà sì fi orí ṣe signal. Ó yà bí ẹni ń kírun lọ́wọ́, a lè sọ̀rọ̀ fún kóun náà sì forí ṣe signal. Gbogbo orú yìí ara àwọn ìgbàláàyè ìrọ̀rùn tí ń bẹ nínú kínú ni, nínú Islam ni. Àmọ́ kí la fẹ́ mú láàrin yẹn ni pé ó yan náfílà lẹ́yìn ìrun asri, gbèsè náfílà ẹ̀yìn zuhuri tó yẹ kó ṣe kínú, tó yẹ kó kí. Èyí wò làwọn wá mú Sheikhul Allama Muhammad Nasiruddin Al-Albani alayhi rahmatullah, làwọn ṣe ní ajẹ́ sí pé náàyù tó ń sọ pé ba'da isfirar shams, wọ́n sì máa wọn àhàdífì míì wọ́n tún mú yóò náà. Hādhā min bābil ifāda, kọ́lọ̀ mọ́sá fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Tayyib, wa baqiya al-waqtu thalith. Ẹni pé látàárọ̀ àti ṣàlàyé àsìkò alákọ̀ọ́kọ́ tọ́lá gbọ́dọ̀ kírun, àtàsìkò Ẹlẹ́ẹ̀kejì ayúbẹ̀ kọjọ mọ́ ṣe ẹ̀pọ̀ kú àsìkò ewónú báyìí sí àsìkò ẹlẹ́ẹ̀kẹta, àsìkò wádìí àsìkò ẹlẹ́ẹ̀kẹta, èyí náà wà nínú àwọn ahadith eléyìí tó jẹ́ ọlọ́kan òjọ̀kan tí kò tó sì ní àlàáfíà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́ yé wa pé tí ó rùn èyí ò ní àkókò ẹlẹ́ẹ̀kẹta. Àkókò aláwọ̀kọ́ kí lápẹ́lẹ̀ kan ba'da salati subh, àkókò ẹlẹ́ẹ̀kejì ba'da al-asr, àkókò ẹlẹ́ẹ̀kẹta òun wá ní inda adh-dhahira, inda adh-dhahira, àsìkò tí oòrùn bá mú kankankan, ìyẹn ni tó bá ti kù díẹ̀ tí zúrí fẹ́ tó, àsìkò tí oòrùn máa ń bẹ ní àtàrí. Ṣẹ̀pá àbá máa ní tóòrùn bá ti yẹ̀ látàrí òun làṣùbà tó, àsìkò máa ń bẹ oòrùn máa ń bẹ ní àtàrí, àsìkò yẹn waqtu nahyi ni, waqtu an-nahyi, àsìkò tí oòrùn mú kankankan yẹn. Àkọọ́lẹ̀ wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lórí pé wà àkókò yìí náà àìmọ́ sí kíni, àìmọ́ fi kí irun. Àwọn àfáà mú ìlà kan wá lórí àsìkò subh àtàsìkò Asr. Wọ́n ní ìdí tán ṣe ní ká má kírun táìmù yẹn tó fi di pé wọ́n sorry, wọ́n yíyan pé ba'da irtifa'i shams, pé tóòrùn bá ti yọ síta díẹ̀. Wọ́n ní torí pé àwọn àhàdíthì pọ̀ látọ̀dọ̀ Ànábì tó ní tí òòrùn bá fẹ́ yọ, ó máa ń yọ bayna qarni shaitan, láàrin ìhò ṣètánì méjèèjì. Àfáàmì ni pé táìmù tó rùn tó wá ń yọ yẹn lọ́wọ́ yẹn, àsìkò yẹn ni àwọn Majus, àwọn tí wọ́n ń bọ iná, àsìkò yẹn gangan ni wọ́n ń bọ iná lọ́wọ́, tán ní ìforíkanlẹ̀ fún iná. Tí wọ́n náà bá wá ń kírun ní táìmù tó rùn yọ, tí wọ́n ń foríkanlẹ̀, sọ wọn pé àtiwá àti wọn ẹ̀ní padà fẹ́ ṣe kírun ni ẹ̀ ní yàtọ̀. Ìwọ́n foríkanlẹ̀, ìwọ́n kírun fọ́lọ́, àwọn foríkanlẹ̀, àwọn kírun fún iná. Hādhā tashabbuh, ìfarajọ kèfèrí rẹ̀. Ẹ̀ pa sí máa ń sọ̀rọ̀ kan yàyìn a ní alájíṣe bí Ìsìláàmù láàmọ́ rí, Ìsìláàmù yẹ́ ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. So mùsùlùmí ò gbọdọ̀ fẹ̀sìn rẹ̀ jọ anybody. So ìdílé lọ jẹ́ pé irú àwọn àkókò yẹn a ní gbé ìrun kankan, a ní gbé dúó títí tóòrùn fi yọ dáadáa. Bákan náà tóòrùn bá fẹ́ wọ̀, a ní gbérun dúó títí tí òòrùn fi wọ̀ dáadáa. Ó wá kú àdífì kan tó yẹ ká yanjú ká tó lọ rí bọ́ síbi sọ̀látùl jama'a. Àmọ́jọ́ ti lọ, bóyá ká dún bí ilé ní insha Allah ta'ala. Tó bá wá ń di ní ọjọ́ mẹ́jọ, a ṣe àlàyé lórí àdífì èyí ọ̀nà. Ọ̀rọ̀ kan wá ń bẹ tá a sọ lẹ́ẹ̀kan pé kọ́lọ̀jẹ́ arántí, walhamdulillahi alladhi bi ni'matihi tatimmu salihat. Àwọn kan nú àwọn àlfáà wọ́n ní ìrun tán ní a mọ́kí láti ibi ìrun subh, wọ́n ní yẹn ni àti ìgbà tí fájírì bá ti yọ. Àwọn kan dúró bẹ̀rẹ̀ àwọn àlfáà, but ọ̀rọ̀ ilé yóò lálàáfíà. Àyíbá máa lè lọ́mọ kí ó tó ní kàtíra débẹ̀. Èyí tó lálàáfíà ni pé ba'da as-salah, ba'da as-salah, láti ẹ̀yìn irun àsùbá. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Hal min su'al?
Ẹnìkan ní
1, 2, 3. Mẹ́ta. Faddal. Wa alaikum assalam.
Ìrun àsùbá àti àyíká náfìlà méjì kalẹ̀.
Okay, sir.
Ní àtó kúrò lè ẹṣẹ́ náfìlà méjì yẹn kó tó kúrò lè.
Okay.
Wọ́n bọ̀ ojú wa gbọ́ ìkọ́mọ̀.
Aywa.
Ó join ìrun.
Irun. Aywa.
Tó bá tó kírun àsùbá àtọ́ ṣe tó wáyé náfìlà méjì mi.
Aywa. Jazakumullahu khair. Wọ́n ní ìrun rákátà alfajiri ta sọ lẹ́ẹ̀kan, ìrun rákà méjì ta máa ń kí bí fọ́ọ̀nù àsùbá, tá nábì ló lóore ju ayé àti gbogbo tí ń bẹ nínú ayé lọ. Àwọn aléyàn ti wá kí ń lé, èyí tó sì dájú náà lò súnà gẹ́gẹ́ bí ká máa kírò àwọn náfìlà bẹ́ẹ̀ ní inú ilé wa. Wọ́n léyàn ti wá kí tán lé, èyí wá ń bọ̀ wá mosque, wọ́n ti wá ń ṣe ìkọ́mà. Ìkọ́mà táwa ń gbọ́ tí wọ́n ń ṣe yẹn, ìkọ́mà yẹn náà làwọn ń bá bọ̀, akànjọ́ ìní ìrun ni. Ǹjẹ́ ta bá kírun tó ṣàtúnmọ̀ náfìlà méjì míì kálá mẹ́fì yẹn kí mọ́ṣáláṣí láà? Ṣẹ́rí tó pàtàkì ni pé ta bá ṣáà ti wà ní mọ́ṣáláṣí, a gbọ́dọ̀ kírun ká tó jókòó. So tó bá wà coincidence pé a bá rùn ọ̀ràn yàn, so a nídìí àtúnkíráka méjì míì láti fi kí mọ́ṣáláṣí mọ́. So yí ta ti kí lé yẹn, ìyẹn ti dúró fún rákàtà alfajr. Ìrun jàmá ta ti bá yẹn, ó ti dúró pé àkàndédé jókòó lásán láì yan náfìlà.
Allahu a'lam. Faddal. Níbọ̀, alayhi salam. Kó tó kan online, àkọ́kọ́ sí àwọn tó wà lórí ìjòkó náà. Náà, faddal.
Sùjúdù ṣúkúrù tẹ́ ṣàlàyé fún wa yẹn.
Tayyib.
Ṣó nídìí kí a máa wá kíbla ní àbí ká wá dojú kọ náà ni?
Masha Allah, jazakumullahu khair. Sujudu shukr. Ìforíkanlẹ̀ pa fẹ́ dúpẹ́ fọ́lọ́run yìí. Wọ́n ní ǹjẹ́ ó wà fún pé a gbọ́dọ̀ kọjú sí kíblà àbí ibikíbi tá bá dájú kọ fathamma wajhullah? Àwọn àlùfáà gbé yẹ̀wò bẹ́ẹ̀. Àmọ́ ìtò lálàáfíà, wallahu a'lam, ó ní pé tá a bá lè sọ kíblà, olóṣe kí ni? Òun ló dájú. Àmọ́ bá a bá tiẹ̀ sọ kíblà, ibikíbi tá a bá dájú kọ ó lọ. Pé because ìforíkanlẹ̀ yẹn kìí ṣe ìrun, ìrun kọ́ la fẹ́ kí, ìrun kọ́ la fẹ́ ṣe kí ni jàmá? Ìrun kọ́ la fẹ́ kí. Ká ní ìrun la fẹ́ kí ni, èyí ò lásọ pa gbọ́dọ̀ ṣe túnmọ́ lọ́dẹ̀ yan náfìlà. Àmẹ́lẹ̀ yìí nísìn akànfẹ́ ṣe ìforíkanlẹ̀ ni. So tí inú èèyàn bá tiẹ̀ wá dùn dáadáa jàmá, tó yẹ pé lóòótọ́ inú èèyàn dùn, ṣé èèyàn náà ti kíblà? A sọ̀rọ̀ mọ́. Èèyàn ní rántí. Ní já sí pé kí dùnnú nǹkan tó lè kó lè dúó lóòótọ́ pé inú wa ń dùn, ẹni tó dá náà ní ká ti ẹ̀gbàgbé bí tí ń jẹ́ kíblà gan. Àmọ́ bí èèyàn bá rántí kíblà, kó dájú kọ bí kíblà tó bá mọ̀, òun ló ṣe kí ni? Òun ló dájú. Allahu a'lam.
Wọ́n ní ṣé èèyàn máa ṣe àtáyá àbí kéèyàn dẹ̀ sálámọ̀ téèyàn bá ṣe?
Wọ́n ní ǹjẹ́ tí èèyàn bá yẹ sùjúdù ṣúkìrì tọ́lọ̀ sóre fún tó wá forí kanlẹ̀ yìí, wọ́n ní ṣé ó ṣẹ̀ṣẹ̀ tó wá ṣe àtáyá, tí ó bá ṣàtáyá tán tí ó tún wá sálámọ̀ àbíbò? Kò nídìí àtáyá, kò nídìí sálámọ̀, kò nídìí rùkú, kò nídìí àǹkébátíà, kò nídìí kankan. Tí a rí èèyàn kan dé báyìí, èèyàn kan wà lórí ìdúró báyìí nísì, èèyàn kan ìpín ìpínlẹ̀ ìyàwó ibi wọn, Alhamdulillah, orí ibi dúró táwa náà, a sì mọ̀ ṣe kí ní bẹ́ẹ̀, a mọ̀ lọlẹ̀ bẹ́ẹ̀, so ṣe yóò kàn mọ́ lọlẹ̀, yóò sì forí kanlẹ̀. Ó dẹ̀ forí kanlẹ̀ tán, yóò tún dìde padà. Ẹ̀hẹ́n, àwọn nǹkan tó bá kù tó bá fẹ́ máa ṣe, kó wá mọ̀ bẹ̀rẹ̀ sí ní, kó mọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ń gbà náà. Wallahu a'lam.
Ìbéèrè tèmi ni pé nígbà tá ní tẹ́ní ìwà nínú mọ́ṣáláṣí ká máa kírun, kí èèyàn wá jókòó lẹ̀, kí èèyàn máa.
Ó kàn máa ṣe fàájì.
So tó bá bọ́ sí pé àwọn tó ń kírun yẹn, wọ́n ń kírun lásìkò ìgbà tí ìrun tí tó, téèyàn dẹ̀ wà nínú mọ́ṣáláṣí tí ò tó ń ṣe nǹkan kan ní ẹ̀fẹ̀.
Tayyib, su'al jamil, su'al jamil. Ìbéèrè tó dáa ní ìbéèrè tó sì gba ká pàkíyèsí àwọn àtàjọmọ̀ ìyá dáadáa. A ní tí a bá ń kírun lọ, èyàn ò gbọ́dọ̀ wà níbi tí wọ́n ti ń kírun, kí wọ́n kàn wá jókòó síbẹ̀ lásán. Àwọn abéèrè ìbéèrè gidi kan nísìn. Wọ́n ní pé òkè ká ní ìrun tán kí lọ́wọ́ yẹn, àsìkò orun àsùbá ò tí tó. I mean, sorry, àsìkò orun tí wọ́n kí lọ́wọ́ yẹn ò tí tó. Irú orun tó dẹ̀ mọ́ sábà rí bẹ́ẹ̀, ó ní wàá sùn. Bí àrùn ti lọ wà níbi 4:25. Àwọn jàmọ́ yìí ni yóò ẹ lọ sí wáàsí fún wọn, kán wọn síbẹ̀ wọn. So 4:25 ní irun 4:25 yìí, aha, ẹ dákun, fẹ́ gba kọlù yìí. Máa pè wọ́n nísìn. Ẹ̀rọ bí kí ẹni tó pè mí àbẹ́ dáhùn kọlù. 4:25 yẹn ni wá wọlé. Àwọn jàmọ́ mọ́sálásí tá wá wà, àwọn agbérùn dúró ní 4 o'clock. Àsìkò wọn kò sí sí kíni, kò tí tó. Nígbà àárín ìkíra máa ṣe? In tá ṣe ni pé a gbọ́dọ̀ bá wọn join ìrun tí kò tí tó, torí pé àsìkò rẹ̀ kìí ṣe kíni, kò tí tó. So at the same time, mọ́tún wá wà ń bẹ̀ náà wípé pé torí pé ìrun wọn valid kọ́, kíní ní padà mọ́ wá ń bí ẹjọ́, ó sì ti bí láwọn masajid káàkiri. Yóò padà wá di pé ẹ̀ẹ́ àwọn tí àwọn iṣẹ́ mùsùlùmí mọ́, àwọn iṣẹ́ gbá mọ́, àwọn iṣẹ́ àwọn mọ́. Èyí tẹ́yìn ó fi dúó pẹ̀lú wọn, kíyàn excuse mọ́sálásí yẹn. But kó tó di pé excuse mọ́sálásí bẹ́ẹ̀, àwọn ìmáàmù bẹ̀ ẹjá pè wọ́n. Tẹ́lẹ̀ àwọn ẹlòmíì bẹ̀ wà láì wọ́n fẹ́ gbọ́. Lóòótọ́ ẹlòmíì àwọn kan yẹ hàn àwọn fẹ́ gbọ́, pa àwọn kan bẹ̀ wọ́n fẹ́ gbọ́, ẹjá pè wọ́n. Àsìkò orun tí tó. Kí ló fà á? Pẹ̀lú àlàyé báyìí, pẹ̀lú ìdí báyìí, pẹ̀lú ìdí báyìí, pẹ̀lú ìdí báyìí, àtàlàyé báyìí, àti tó sọ báyìí, àti tó wá báyìí. A wà mú àwọn àlàyé, a ṣe kí ni? A kó gbogbo ẹ̀ kalẹ̀. Ta bá kó gbogbo àwọn àlàyé kalẹ̀, tọ́lọ̀ bá ní kí wọ́n gbọ́. Lẹ́rẹ̀ ẹ̀yin mọ́sálásí tẹ́ kágírí borí bí fáànù Ìgbò, aago 2 làwọn máa kí tiwa, aago 4 làwọn máa kí tiwa, ó sì bẹ̀rù Ọlọ́run.
Irun tọ́lọ́wọ́ bá gbé kalẹ̀, agbó ìmọ̀déjọ́ náà, agbó yìí kọ́ náà fi gbérùn kalẹ̀ fún wa. Ó ní tí wọ́n fi gbé ìrun kalẹ̀ fún wa. In tán fi gbérùn kalẹ̀ fún wa ní ọmọ lọ́rẹ̀ wò ìjó ṣe déédé aago 4 tó takú yìí àbí ò ṣe déédé rẹ̀? Tí ó bá ti ṣe déédé rẹ̀, má ṣàgídí mọ́fà, wọ́n má jẹ́ kẹ́nì kó mọ̀ kẹ́rí burúkú tí ẹ̀ má jẹ́ ó kó bá o. Sí Ọlọ́wọ́ ọba rẹ̀ bó bá ti yẹ kí ni bó ti yẹ kọ́ sí. Àwọn bàbá tiwa tó ní àwọn bàbá wa, wọ́n a máa narétì táwọn bá lọ́dọ̀ àwọn bàbá wọn. Wọ́n sọ pé atẹ́gùn lásán báyìí, atẹ́gùn ni ó fẹ́. Ah, atẹ́gùn àyílà kọ́hun pé atẹ́gùn ìrun zuur. Wọ́n ti nímọ̀ débi pé wọ́n mọ̀rú atẹ́gùn tí mọ́ ń fẹ́ tí oòrùn bá ti yẹ kúrò ní àtàrí. Ìmọ̀ ní àwọn ọmọ ó lè mọ́ sí lọ́dọ̀ àwọn ẹlòmíì mọ́, àmọ́ ìmọ̀ làwọn nǹkan lè nípìnlẹ̀ Islam. Kọ́lọ̀ mọ́sá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ ká lọ wá ìmọ̀. Ìmọ̀ ló làdí ní ọgbọ́n ògbé. Ìmọ̀ la fi ṣe Islam, kìí ṣe ọpọlọ. Àsìkò irun, Ọlọ́run ọba ti ṣàlàyé ẹ̀, Ànábì ti ṣàlàyé rẹ̀. Aago wá kọ́ náà fi ṣàlàyé rẹ̀ níjọ́ náà, ojú ọjọ́ náà fi ṣàlàyé ẹ̀, ojú ọjọ́ yìí náà ní ká máa tẹ̀lé. Allahu a'lam. Mo fẹ́ sáré gba kọlù ká tó máa gbà béèrè lọ. Kọlù yìí nípa ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, a wá yà síbi ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ètò ìlera. Àwọn àlùfáà wa yìí wá pè mí, wọ́n wá ṣàwọn àlàyé tó pọ̀ kan, mo wá ní kán pè wọ́n nínú ọjọ́ èdè náà kan lè ṣàlàyé fún jàmá. Náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Ah, Allah ilaykum.
Barakallahu fikum. Ọlọ́run bá san yín ní ẹ̀san olóore.
Àmín sá.
Aha.
Àkú ìgbìyànjú sá.
Jazakumullahu khair. Ọlọ́run bá san yín náà lẹ́san.
Ọlọ́run gbà ní ìbádà o.
Allahumma amin wa barakallahu fikum.
Àkọ́kọ́ orúkọ mi ní Lukman Tijani.
Marhaban.
Abu Muhammad, wọ́n tún máa ń pè mí ní Abu Maryam.
Masha Allah.
Àwa ni a ní platform tó ń pè ní Al-Hijamatu Sunnatun wa Salamu.
Masha Allah.
Nígbà tí àwọn prógámù yẹn ní ìjẹjọ.
Náà.
Tòtòrí mo tún jẹ́ tọ́lìb ní Jami'atu Tarbiyyati wa Thaqafa ní orílẹ̀-èdè Benin Republic lọ́wọ́ báyìí.
Masha Allah. Jazakumullah.
Wọ́n tóun ti bẹ́ẹ̀ náà, àwọn ẹgbẹ́ Al-Kutubi madrasatun khassa fún àwa tùlábù báyìí.
Astaghfirullah.
Yálà kó kọ́ bá
Afa Allahu anna wa ankum.
So mo á ń sọ fún ọmọ ìyá mi yẹn jẹ́ pé Allahu Akbar kabira. Ṣéèkì wa yìí, ẹni tí mọ̀lẹ́tẹ́mísọ̀ lè hákì ní tó ìkíláàsì yẹn dẹ̀ ilé Alhamdulillah kọ́ńdà kọ́ má gbà kó lára wa.
Ọlọ́run kó ṣe fún gbogbo wa bi idhnillah.
Naam, lórí kọ̀díyà tí ẹni ta sọ lẹ́yìn prógámù ní ọjọ́ yẹn dára ni pé ń pè ní yóò dà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo ti wá yan díẹ̀ fáwọn èèyàn náà kẹ wá bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́.
Alhamdulillah.
Naam.
Nǹkan mẹ́rin wá sí ẹ̀ka yẹn, Alhamdulillah, bó ṣe rí náà nìyẹn.
Naam.
Pé téèyàn bá ti ń pa àwọn nǹkan yẹn mọ́ra báyìí, ìṣe ló máa ń fa ìnira. Bẹ́ẹ̀ náà wá ní spam àtọ̀, òun náà máa ń fa ìnira, ṣùgbọ́n lọ́nà wo ni?
Naam.
Lọ́nà pé èèyàn bá ti bàlágà, èèyàn ti tó ẹni ọkùnrin tó yẹ kí ẹni yẹn kó ti máa rí ẹlẹ́tọ̀ rẹ̀, tí ó bá rí ọ̀nà yẹn, òun ni sperm máa ń gbà hàn lémọ̀ ní inú ara. So tó yẹ pé àwọn ẹ̀dá máa ń tẹ̀lé ìṣesí ẹ̀yàn àfọ àpẹẹlú pé a máa ń ní ẹ̀rí tí ó múnádóko, torí tòun ti pé Ọlọ́run balẹ̀ kí lánàá ká kọ́ iṣẹ́ yìí, a tún máa ń ṣe ojú kòkòrò láti ka ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra gan-an. So inú tíra tí a kà lẹ́yìn pé a ti rí tẹ́jìrìbà ni o, tíbù nàbàwí yẹn náà wà méjì tí ọba wa náà kọ́ yìí mu yẹn ó wà nù ẹ̀. So kódà ẹni tí ẹ kó má rí tí ọ má rí yẹn gan, inú tó lè máa ṣe nìyẹn pẹ̀lú pé inú ìmọ̀ tí fáàmù ọ̀hún lè mọ̀nù ara nígbà tí fáàmù yẹn ọba jáde síta, òun ni ohun tá a mọ̀ sí epilepsy, wárápá. Ó lè máa ṣe ẹnìyẹn. Nínú ẹ̀ náà ni àlìjùnún, pẹ̀lú pé ẹnìyẹn ó rẹ̀ lè yí. Nínú ẹ̀ náà ni àlìwàsíwàsí, ó lè máa dẹni ẹ̀ láàmú. So wàsíwàsí yẹn dẹ̀ ilé yìí kó ní méjì, hunaka àlìwàsíwàsí àlìkọ̀háríyù wàlìwàsíwàsí àlìkhafif. Àlìwàsíwàsí àlìkọ̀háríyù yẹn, àbàbá Ọlọ́run ọba àlekẹ́lá kó máa fi sàdéhùn fún àwọn àtìyàn.
Àmín.
Ọlọ́ọ̀gọ́lọ́ alágbára rẹ̀.
Àmín.
Ẹni tí àlìwàsíwàsí àlìkọ̀háríyù yẹn tó bá ṣe, tí ẹnìyẹn bá fẹ́ kírun, wọ́n fẹ́ kírun àsùbá, wọ́n gbàgbé lọ́ba yìí o, pẹ̀lú ògo Ọlọ́run, ẹni tó bá gbéra láti Ìṣẹ́yìn tó ń bọ̀ wá sí Èkó, ẹnìyẹn máa dé Èkó torí ẹ̀gbọ́n tó fẹ́ kírun yẹn, òun ò ní tí ìrírun rẹ̀ kí wọ́n dẹ́sẹ̀ nǹkan mi àtọ́tọ́ fẹ́ kírun yẹn o.
Allahu Akbar.
Dictation ṣàìtọ́ọ̀nù ni kò wá ẹni orí rẹ̀ control mọ́ látara wàsíwàsí yẹn. Nínú tí wọ́n ń fa wàsíwàsí yẹn, òun ni pé ìyẹn ó bá ti tó stage tó yẹ kí àtọ̀ máa jẹ́ lára yẹn, tẹni ọ̀ma á release àtọ̀ yẹn. So inú ẹ̀ náà wá ní ohun tí wọ́n mẹ́nu bà á pé ló sàm kàǹtì yẹn, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Ẹ rí i pé tí èèyàn bá ti dàgbà dáàyè tán tí òye tó má rí, ó lè padà ní problem pé ó má rí báyìí ẹ̀yìn ọdún kẹta, ọdún karùn-ún, wọn ò rí ọmọ. So nígbà yẹn pé àtọ̀ yẹn ti yẹ kó máa jáde ti pẹ́, so àtọ̀ yẹn ò rẹ̀ jáde, ó wá ń fa ìnira sí àyè tí ó wà yẹn. So ìdí nìyẹn. Ṣùgbọ́n mímú àtọ̀ mọ́ra pé lásìkò tí yẹn bẹ fẹ́ release kí yẹn á dá padà, eléyẹn a máa fi ń tọ́jú ẹni tí ó bá rẹ́sẹ̀ wálẹ̀ lọ́dọ̀ ẹlẹ́tọ̀ rẹ̀, ẹni tó bá jẹ́sẹ̀ kan sùn lọ. Wọ́n nìkan pàtó tá a máa ń gbà láti fi tọ́jú irú ẹni yẹn nìyẹn. Tẹ́ pé à ń pè ní drugless, àwọn àsìbábù kan bẹ pé drugless ni wọ́n. A ní fún yẹn lóògùn pé kó lò ó báyìí, a kàn ṣàlàyé fún pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí ni. Tó bẹ́ẹ̀ pé Allah subhanahu wa ta'ala máa ń lọ sáàbì dáadáa. Èèyàn mi kan bẹ, à ń pọ̀ wọn ní ààrẹ olóyin ní àjọwà ní Ìṣẹ́yìn náà ni. Tó àfáwà dáadáa ni wọ́n, táwọn náà tún wà ní orí ojú pẹ̀nà yìí. Àwọn náà wá tún kọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn, nínú àwọn patient wọn tó bá rí pé léyìn òkè ń ṣe oní pálapàla. Tó kódà ní platform àtàpè ní Al-Hijamatu Sunnah tí wọ́n sàlámù yẹn, àwọn yẹn máa ń béèrè kíní yẹn pé kí n sọ, àmì ò ní sọ lórí platform. Kí ló fà? Torí pé platform la pé kìfìrí mẹ́mbẹ́ tí wọ́n ń sàǹfààní, oníbíyà mẹ́mbẹ́ tó ń sàǹfààní, tó ẹlòmí mẹ́mbẹ́ tó yẹ pé kò tí ì máa rí tó ń sàǹfààní, ẹlòmí mẹ́mbẹ́ tó yẹ pé ní palapàla ni. Tó irú kíní yẹn àti ń sọ àyàfi ẹni tá a bá rí pé ẹni yìí, alhamdulilayi, ọmọ ìyá ó súnà eléyìí tó tọ́, kò dẹ́ ń sọ ní palapàla, ó dẹ̀ ti máa rí wọn la máa ń sọ kíní yẹn fún. Pẹ̀lú pé tí sọ́ọ̀mù bá ń bọ̀ yẹn, tí yẹn ti wá mú èyàn mú sọ́ọ̀mù yẹn mọ́ra, tí yẹn bá fi lè rí mú mọ́ra pé ń bọ̀ wá pé lápòjú yẹn sí ẹni tó ya ọ̀lẹ lọ́dọ̀ ẹlẹ́tọ̀ rẹ̀, báyà ó bẹ̀rẹ̀ sí súnmọ́lẹ́tọ̀ rẹ̀ lẹ́yìn 2 minutes ní kíní yẹn ń bọ̀ wá, yóò wá dìde kó lórí ẹlẹ́tọ̀ rẹ̀, yóò mú sọ́ọ̀mù yẹn mọ́ra. Ó dàbí kí tọ́ máa gbọ̀n ẹ̀ kí yẹn mú mọ́ra lápòjú rẹ̀. Àdámọ̀ sọ́ọ̀mù yẹn ní pé yóò padà wọ́n ti wá mú kíní yẹn mọ́ra, kò ní tí kọ̀ntínú láti máa súnmọ́ ajé rẹ̀ mọ́ padà. Wọ́n máa ṣeré, wọ́n máa ṣeré. Tó bá tún tó ìṣẹ́jú díẹ̀, yóò tún bẹ̀rẹ̀ padà. Tó bá ṣe pé gbà tí kíní yẹn kọ́kọ́ fẹ́ wá láwọ̀kọ́ yẹn, bẹ́ẹ̀ 2 minutes lápòjú àbí 3 minutes ni, àsìkò kíní yóò ti súnmọ́ wájú, tó bá fẹ́ wá padà, yóò ti tó bí 5 àbí 6 minutes. So tẹ́ni ẹ bá fún wa rí kíní yẹn ṣe báyẹn, ó ti gbàgbára lọ́wọ́ rẹ̀ nìyẹn, yóò máa control ẹ̀ bó bá ṣe wù ú ni. So eléyẹn ó máa ń jẹ́ kí yẹn ó kó strong dáadáa lọ́dọ̀ ẹlẹ́tọ̀ rẹ̀. Bákan náà wá ní pé ẹni tó ṣe pé inú bá bí bẹ́ẹ̀ ṣe wí níjẹ̀jọ́ yẹn, pé bẹ́ẹ̀ ìyàwó rẹ̀ ṣe kíní kan fún wa àbí bákan ọgbọ́dọ̀kùn wọn jẹ́ ẹ̀sẹ̀ mọ́ pé ó dẹ̀ ti súnmọ́lẹ́tọ̀ rẹ̀ lọ́wọ́ lọ nígbà yẹn, tí ò bá fi padà release sperm yẹn mọ́, òun ló tún lè fa low sperm count bí ẹ ṣe wí yẹn, pẹ̀lú pé ó ti ṣe múra kẹ́yìn pọ́ padà release ẹ̀ mọ́ nígbẹ̀yìn. Ṣùgbọ́n ẹgbẹ́ òun máa tó padà release yẹn, kò sí láì fún yẹn kan tí ó ṣẹlẹ̀ sí ẹni yẹn pẹ̀lú ògo Ọlọ́run bá tabaraka wa ta'ala.
Jazakumullahu khair.
Bí àwọn àǹfààní tí kìnìyàn kó sínú nìyẹn.
Ọlọ́wọ́ bá sọ yín lẹ́san. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Ẹ dákun, ẹ wá try láti wà ní comment section. Ó ṣeé ṣe káwọn èèyàn máa béèrè. Mo ti rẹ́nìkan ti béèrè phone number yín bẹ̀rún nísìn. Inshallah. Then àwọn tó bá ní àwọn ìbéèrè, wọ́n lè fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ dákun kẹ́ máa bá wa dá wọn lóhùn. Ọlọ́wọ́ bá sọ ilẹ̀ sọ̀rọ̀ rẹ̀. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum wa taqabbalallahu minna wa minkum sawali al-a'mal.
Àmín antum. Àwọn bí Allah subhanahu wa ta'ala tọ́jà káàrí pẹ̀lú dáadáa o.
Àmín àtàyínà sà.
Ọlá ògo Ọlọ́run lágbára rẹ̀. Ètí àwọn ọ̀tá pọ̀, ṣùgbọ́n yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim. Bàbá, àyà méjì kan bẹ́tẹ̀ pé wàláhì ìmáa ń ṣe mílíọ̀nù mọ́nù Qur'an. Aláwọ̀kọ́, Ọlọ́run ní wa kadhalika haqqan alayna nunjil mu'minin. Àwọn kọ́ nìyẹn. Tí wọ́n ti débẹ̀, èèmọ́ máa ń ṣe mí nígbà Allahu akbar kabira. Ẹlẹ́kejì, Ọlọ́run ní wa kadhalika haqqan alayna nunjil mu'minin. Allahu akbar kabira. Bàbá, pẹ̀lú gbọ́lọ́wọ́n ọba ìlẹ́kẹ̀ ọlá, àwọn àti yín àní máa padà sí agbó.
Àmín àtàyínà sà.
Ọlọ́run ní fi pa àwọn ọ̀tá ká yín bí idhnillahi tabaraka wa ta'ala. Wọ́n wọlé ń hẹra wọn, wọ́n wọlé wọ́n kàn wọlé ń dára wọn láàmú ni. Kò sí nǹkan kan tó ń lè fi bí idhnillahi tabaraka wa ta'ala.
Àmín, jazakumullahu khair.
Níbi tá a ti ń kẹ́kọ̀ọ́, orílẹ̀-èdè Benin Republic ni.
Masha Allah.
So sáfìsì ọ̀dẹ̀ ẹ̀ tá a bá ti gbé síìmù Nàìjíríà sí manual, a máa ń rí lò láwọn àyè kọ̀ọ̀kan. Tòun ti dẹ́ program yìí a máa ń wò. Ọmọ yàrá mẹ́ta tiẹ̀ ń bẹ tẹ́ pé òun fẹ́ lè máa wọ lójú oorun gbogbo àwọn program yìí pátápátá. So alhamdulillah.
Astaghfirullah.
Gẹ́gẹ́ bí Ọ̀kan nínú àwọn olùmọ̀ yẹn ṣàlàyé pé tí yẹn bá ní ikhlas, ibi tí wọn ò lérò pé ṣe olóore yẹn lè dé, wàláhì yóò tayọ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Tó ń tí ń dùn ọ̀pọ̀lọpọ̀ náà nìyẹn, wọn fẹ́ rí bí kútúbí ṣe rí tí kútúbí lọ́wọ́ ṣe rẹ̀ bẹ́ẹ̀ ni bí Allah subhanahu wa ta'ala òdodo ní máa ń gbìyànjú jáde.
Jazakumullahu khair.
Ọlọ́run yóò wà dúpẹ́ fún.
Ọlọ́run bá sọ yín lẹ́san. Barakallahu fikum. Hayyakumullah.
Wa fikum barakallah.
Hayyakumullah.
Akramakumullah. Naam.
Assalamu alaikum wa rahmatullah. Ní comment kí ní àwọn èèyàn ti ń béèrè nọ́mbà wọn. Ẹni bá lè bá wa táìpù ẹ̀kan wá pín ẹ̀ 090. Ìwà mọ̀ bóyá tí nọ́mbà àti Benin Republic ní àbí Nigeria, but òṣà nọ́mbà tán fi pè ní sí rẹ̀ 090 34 45 53 29, 090 34 45 53 29. Ọlọ́mọṣàbá wa sanwó lẹ́sàn olóore. Àníjẹ̀ ìjọgbà tá a sọ̀rọ̀ ń pa à ń pa tọ̀mọ́dì, à ń pa àtọ̀mọ́dì, à ń pa súnmọ́dì, ẹ̀mùrùpọ̀rọ̀ náà wá gbọ́. Ńgbà wá bálàyé débi à ń pa àtọ̀mọ́dì, ẹ̀mọ̀ kémi sákàn sọ báwa kan ti rí inú tíra ni. Àwọn náà wá fi ìmọ̀ tọ́lọ́run tún fún àwọn mọ̀ ń pa ètò ìlera dáadáa pé à kí ní tẹ túlẹ̀ yìí kò ṣe túlẹ̀ bẹ́ẹ̀ o, pé lápá kan ó jọ ń tẹ wí ipò lè fa low sperm count tí èèyàn bá bínú pa àtọ̀mọ́dì, pé bọ̀ tó yẹ lè fa ìnira wọn, àwọn tó máa ń fi ń ṣe ìwòsàn. À ìgbọ́n wá sàlàyé fẹ́mi náà, ọ̀rọ̀ ni wá yé mi dáadáa. Irú eléyìí tẹ bá ní kémi gẹ́gẹ́ tún wá tún àlàyé rẹ̀ sí, mo lè mọ́ rí ṣe dáadáa nígbà tí èsì fídíò èèyàn. Pé dákun, mo wá bẹ̀ wọ́n jọ náà pé ẹjọ́ ẹ pè wọlé tó bá di ọjọ́ Sunday báyìí. Mo sì bẹ́ lọ́n pé tọ́ gbogbo etí tọ́lọ̀ ní kó gbọ́ tọjọ́ alákọ̀ọ́kọ́, ọlọ́mọṣẹ́ àjò jẹ́ pé wọ́n tún gbọ́ ilé iná o, nítorí ẹmọ̀ yíò wọ́n ti gbé yìí lọ báwọn. Àmọ́ àlékún àlàyé, àlékún information òun látún ti nílé ní iná. So ọlọ́mọṣẹ́ bá wa san wọ́n ní ẹ̀san olóore, kó sì gbà ní ìjọsìn. Wallahu a'lam.
A ní àfikàrù wo lèèyàn lè máa ṣe ní sùjúdù ṣùkúr?
Sùjúdù ṣukr nínú tá a lè mọ́ sí ní subhana rabbiyal a'la, a lè síbẹ̀ nígbà tá bá ń bẹ lórí ìforíkalẹ̀ àdúpẹ́ fọ́lọ̀. Ọlọ́mọṣẹ́ fún ọlá. Kí ní jẹ́ kí ní ìṣe báyìí lẹ́nu? Ok, bí a ìmọ̀ fọwọ́ gbà nísìn, bí a ó fẹ́ kí máa fọwọ́ bọ́ àwọn kiri dákẹ́, yóò sì dákẹ́. Náà.
Kí ni ìdájọ́ kéèyàn máa kíyàn lọ́jọ́ Jímọ̀ pé akọ́lá Jímọ̀ ní àbí ọjọ́ ìjìrá bákan náà?
A ní kí ni ìdájọ́ ká máa kíyàn fún ìjírá? Eléyìí kò sí nínú Islam. Kò sí ní kíní, kò sí nínú Islam. Ìjírá táwọn èèyàn ń ṣe yìí, Ọlọ́run ṣàánú wa o. A ṣàlàyé náà ní bọ́lọ̀ bá ti fún wa ní agbára wọn. Ó dàbí pé wọ́n tún pè padà ẹ̀dọ́ náà ẹ̀dá náà.
Hayakumullah, ẹ dákun ní àfikún.
Ok sir.
Tí n bá ti kó láwọn àyè yẹn, táwọn yẹn bá ń pe nọ́mbà mi kò lè lọ. Àwọn àyè tá a sọ pé so WhatsApp ní àwọn yẹn ti lè bá mi sọ̀rọ̀.
Ṣé nọ́mbà tí ẹ wá fi pè mí ṣó wà ní WhatsApp?
Nọ́mbà eléyìí òun ní títí Nàìjíríà, but mo lè pe nọ́mbà tí ó jẹ́ títí Benin Republic yẹn gangan.
Ẹ bá ń táìpù ẹ̀ ní kí lórúkọ ẹ̀, message.
Alright sir, alright.
Ẹ bá send ẹ̀, máa send ẹ̀ sáwọn admin kí wọ́n lè kán pín ẹ̀ àdúgbò láti mọ́ sọ Yorùbá rẹ̀.
Alright, sir, alright.
Inshallah.
Alright sir, alright sir.
Jazakumullah. Ẹ dákun, ẹ bá ṣe nìsín, Ọlọ́run san yín lẹ́san.
Now.
Àwọn admin ò sí nílé ni. Ẹgbọ́n láwọn admin ò sí nílé ní ọ̀tọ̀ àgbàfọ́lọ́ náà. Àwọn admin pọ̀ fa nígbà bá sẹ́ndẹ̀ tí gbogbo wọn, ó yẹ kí yóò dọ́dọ̀ àwọn kan. Ká máa celebrate hijira, ó gbàlù kan, àmọ́ kò sí lára Islam, kò sí lára Islam. Àwọn tí wọ́n sì ń ṣe náà, ìgbà wọn náà fẹ́ ríbi gbé wọ̀ kó bá lè wọlé, àwọn náà wá sásá bẹ́ẹ̀ pé kìí sára Islam. Àwọn náà wá ní àádà ní ìdán pé ní àádà ní pé àṣà ìṣe ni, kìí ṣe báwọn fi ń ṣẹ̀sìn tọ́. Ṣùgbọ́n ṣe lè ṣàlàyé bẹ́ẹ̀ fáwọn èèyàn pé tẹ́ ń ṣe yìí ó ẹ fi ṣẹ̀sìn ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀kàn wá ń pè pé ẹ fi ṣẹ̀sìn ni, automatically kí lẹ padà fi ṣe? Torí ẹ kíra yín, ẹ ṣe ẹ̀sìn bẹ́ẹ̀, ẹ tún kíra yín pé Ọlọ́run jẹ́ agbaládá, ẹ tún èyí tí yóò bá fi ṣẹ̀sìn ṣe pé yẹn retí ládá ń bẹ́ẹ̀. Kọ́lọ́mọ́ṣáṣá ni wa kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀bọ́n bá gbà wá láàyè ìjọ mi, a máa yànnàná rẹ̀ dáadáa.
Ṣé bèèrè mi kú àbá? Wa alaikumus salam wa rahmatullah. Ẹ̀hẹ́n, ẹni wọ́n á ní pé sí àlèmọ̀ kíyàn náà kú báríkà Jímọ̀ gbogbo arínú àwọn alfa bí Sheikh Salih Al-Fawzan hafidhahullah, àwọn ní kò sí lára Islam, wọ́n sì sọ ó sì lágbára púpọ̀. Wọ́n ní torí pé tá bá ti ń kíra wa bí ìgbà tá ń kíra wa kú ọdún ni, pé kò sì sí lára Islam. Jímọ̀ ìsọjọ́ ọdún débi tá máa kíra wa. A sì ráwọn míì inú àwọn alfa kọ̀ọ̀kan, inú àwọn àfáà míì náà táwọn ní èyí ò sí wá lè tó bá wọn, pé kí ló yàtọ̀ bí à ń kíra wa pé ẹ káàárọ̀ ẹ káàsán àti àwọn ń kíra wa pé ẹ kú Jímọ̀. Ẹgbẹ́ a lè kíra pé ẹ káàárọ̀, àbí a sì lè kíra wa pé ẹ káàsán, a tún lè kíra wa pé ẹ kúrọ̀lẹ́. Àtọ̀ tó bá di bá ń kíra wa báwọn àkókò kan nìyí náà. So tó bá yẹ pa gbé wá gbé kúrò láti àkókò, àwa ń fi ọjọ́ náà fi kíra wa. Ayé ẹ̀kọ́ àwa kíra pé ẹ mọ̀ kú Jímọ̀, wípé eléyìí bí ìgbà tá kan kíra wa ní nọ́mà èèyàn jọ ń kí ààrẹ èèyàn. Àmọ́ wallahu a'lam, kìí sọ̀rọ̀ tá lè kòkó lé lórí. Tòtò rárẹ́ lómi, mo ṣe ẹ̀rọ́kùnrin kan, àfá àti mọ́ wá láti Kòròdú tí mọ́ hàn wá lè mọ́. So yóò wá lọ ní gbé yóò wá lọ gbé wá tàbá fún sáà pẹ́ tún gbà wá o, àwọn alùsùn náà wọ́n mọ̀ tún ká mọ́ kíra wa kú Jímọ̀. Ọ̀rọ̀ ìmọ̀ ní ìmọ̀ náà ṣàlàyé, ẹni ó sọ pé kò tọ́, àlàyé náà fi ṣàlàyé mọ̀, ẹni ó sọ pé tọ́, kí ló náà ná ìmọ̀. Ìwọ gbé ọ̀rọ̀ ìmọ̀ méjèèjì, ó ṣe kí ni? Ọgbẹ̀yẹ̀wò kí lọ máa rẹ̀ lè mọ̀ sí tọ́wà sọ wọn alákatakítí ni wọ́n tún dá mọ́ kíra kí jùmọ̀. Kí ló dé tán fi dé ẹmọ́ kíra yín? Àlàyé wo náà ṣe? Gbọ́ àlàyé o. Tálàyé yẹn bá convince wọn náà, wọn náà mọ́ kíyàn kí kú Jímọ̀ mọ́. Tí ó bá sì convince rẹ, wọ́n mọ́ kíyàn kú Jímọ̀, wàhálà ti ẹnu. Ẹ bá sì déwájú Ọlọ́run jọ́ mìíràn kìyàmọ́, àmọ́ lọ rẹ̀ ṣe kínú. Àmọ́ lọ rẹ̀ yanjú ẹ̀ yíwèé ṣe nǹkan tó lágbára tó bá wọn. Wallahu a'lam.
Wọ́n ní pé ṣé èèyàn lè ní intention méjì lórí pé èèyàn fẹ́ ṣe náfìlà, pé èèyàn ní pé èèyàn fẹ́ ṣe tahiyatul masjid àti kí lórúkọ ẹ̀? Náfìlà tẹ
Tabada kíráká alfajr pé kò wá nídìí ká kí tahiyatul masjid mọ́, kìí ṣe padà níyàn méjèèjì papọ̀. Àníyàn kí la máa ní? Rákàtà alfajr. Ṣùgbọ́n torí pé kásá ti kí rákà méjì ká tó jókòó ní mọ́sálásí, ìlànà bí kan fẹ́. Ẹgbẹ́ mọ́sálásí nínú ọ̀wọ̀ tá a mọ̀ fún, nínú ẹ̀kọ́ tá a fi mọ̀ bá lórí pé tá a bá ti wọbẹ̀, mọ́kàn wọ mọ́sálásí kan sì jókòó báwọn náà bì í pé ṣàlù àlákọ yẹn náfìlà rákà méjì. Lóòótọ́ o, àwọn àfáà wà fàmọ́ra wọn lẹ́nu. Ǹjẹ́ dandan dandan ká gbọ́dọ̀ wá kí ẹran rákà méjì yìí ká fi kí mọ́sálásí, àbí bí èèyàn bá wọn mọ́sálásí tó bá jókòó kó gbẹ̀sẹ̀? Àwọn àfáà fàmọ́ra wọn lẹ́nu. Àwọn kan ló gbẹ̀sẹ̀ tó bá ilé jókòó tí ò yan náfìlà, àwọn kan sì ní kó gbẹ̀sẹ̀. Wọ́n nìdí ni pé àti rẹ́ni ó wá bẹ́ẹ̀ gbà nábì sì dánilẹ́kọ̀ọ́ lọ́wọ́, ó sì jókòó, kò sì yan náfìlà, kódà nábì ó sì burú ẹni bẹ́ẹ̀, bóyá pé ó sì wá àsìfẹ́ ni tó rí ó wá kíjímọ̀, àmọ́ ńgbà tó dórí yìí ó ṣe kíni, ó sì filẹ̀ bẹ́ẹ̀ pé so yíwọ̀n ṣe tá mọ́ dára wa láàmúlé lórí. Wallahu a'lam. Tó yí.
Wọ́n ti kírun jọmọ́ tó mọ́ṣáláṣí yẹn, wọ́n kírun lọ́wọ́.
Okay, sir. Okay.
Bí wọ́n ṣe kírun lọ yẹn, wá tún táwọn kan tó ń wọlé, tí wọ́n wá ń ṣe kọ́ ọmọ kan fẹ́ ṣe, wọ́n fẹ́ kí jẹ́jẹ́ ẹ̀ jọmọ́ mi. Ṣé èèyàn lè já yìí tí wọ́n ń kí lọ́wọ́ yẹn gẹ́gẹ́ bí?
Kò yé mi o.
Èèyàn kírun bóyá dóòlù lọ́wọ́ sí. Wọ́n ti kí jọmọ́ tó mọ́ṣáláṣí.
Bẹ́ẹ̀.
Àwọn kan wá wọlé, wọ́n fẹ́ kí tí wọ́n ní jọmọ́. Ṣé èèyàn lè já yìí tí èèyàn ń kí tí èèyàn bá wọn?
Ìrun tí èèyàn bá ti ń kí lọ mọ́jà. Ìrun tí èèyàn bá ti ń kí lọ, àìṣe kí ni? Àkí máa ń jà. Ìbéèrè wọn ni pé wọ́n ti kí jàmáà tán mọ́sálásí, ẹ̀yin tí wá ń dànù yín kí, àwọn kan wá dé, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ jàmáà. Ẹ̀ à níjà ìta ń kí lọ́wọ́. Torí àyà wa náà Al-Qur'ani pé la tubtilu a'malakum, ẹ má bà iṣẹ́ yín jẹ́. So àwọn ọmọ kí tí wá ní lọ, káwọn jẹ́ ọmọ dáadẹ́ mọ́ kí jàmáà lọ. Èyí tí ò gbọdọ̀ wá wáyé, àwọn tó bá sì dé lẹ́ẹ̀kejì náà ní ẹ̀bí wọn, ó ní pé wọ́n kí jàmáà tán, ẹ̀yin kan ti wá wọlé, ẹ ti wá bẹ̀rẹ̀ jàmáà, ẹ wá ju mẹ́ta lọ. Àwọn kan wá wọlé, àwọn wá lọ bí 10, àwọn náà bá tún bẹ̀rẹ̀ jàmáà mi. Irun jàmáà méjì kò gbọdọ̀ máa lọ nínú mọ́ṣáláṣí kan náà at the same time. Àfẹ́nú Islam. Tọ́, àdánwò yìí ó ti wá bá wa mùsùlùmí láwọn ọdún kan rí Níbi ó bá wa débi pé nínú haramu báyìí, mọ́sálásí kan náà, àwọn ànàfíyà wọ́n tó báyìí wọ́n kí ti wọn, ṣàfíìyà wọ́n kí ti wọn, ànábílà wọ́n kí ti wọn. Gbogbo eléyìí àdánwò kan ni ó bá wa mùsùlùmí náà ni, ìyapa ẹnu wa náà ló débẹ̀. Kódò ó débi pé ṣàfíìyà ò sì ní fọmọ fún àwọn ànábílà. Níbo mùsùlùmí náà ni wọ́n, àwọn ń bára wọn lò bí ìgbà tá ń bá káfìrí lò, ìwàkiwà ni. Ìdí nìyẹn nínú mọ́ṣáláṣí kan náà jàmá méjì ò gbọdọ̀ máa lọ. Tán bá ti ń kí jàmá kan lọ́wọ́, tẹ́yìn kan bá ti dé, ẹ lọ lè ṣe kínú ni, ẹ lọ lè join wọn. Wallahu a'lam. Alaikum salam.
Obìnrin tí ó ń tajà ní ibì kan bóyá níta, tó wá mú ẹ̀fẹ́ kù báyìí tó wá ń ṣe sọ láti mẹ́. Wọ́n wá sọ fún pé wọ́n ní pé fún obìnrin kírun nínú ọ̀rọ̀ yàrá ẹ̀ níta, pé kí ló tó fi ń kírun ní ibẹ̀ yẹn. Wọ́n á béèrè pé ṣé irú ìrun tó ń kí yẹn pé ṣó ní àlàáfíà ńbẹ̀.
Kò síbi tí obìnrin mùsùlùmí náà ti lè kírun, gẹ́gẹ́ bó yẹ pé kò síbi tọkùnrin ò ti lè kírun, pẹ̀lú májẹ̀mú pé kó sáà ti bo gbogbo ara rẹ̀ àyàfi ojú àti kíni àti ọwọ́. Èyí tí ẹ̀rí kan gbé wá ni pé níbo ló wá lọ́lá jù fóbìnrin. So kó kí nínú kọ̀rọ̀ yàrá ó lóore jù kó kí ní pálọ̀ lọ, kó kí nínú pálọ̀ ó lóore jù kó kí nínú kọ́mpáǹdì lọ, kó kí nínú kọ́mpáǹdì òun àtọkọ rẹ̀ ó lóore jù kó kí ní mọ́ṣáláṣí lọ. So bí ó bá ṣe ń wà níbi tó pamọ́ tó, bẹ́ẹ̀ náà ni ibi tí ìrun tí ń kí ṣe kínú ni lọ fi lọ́lá tó. So tó bá ti pé gbangba wálé àní tí wọ́n ń kí, akàn ni wọ́n sì wá wà nínú ibi tó wà ń kọ̀rọ̀, ó sì wá lórí o. Àmọ́ gbangba títí ń kí náà kò sí kíni, kò sí láìfí mẹ́. Wallahu a'lam.
Wọ́n ní pé ṣáwọn lè kírun pẹ̀lú fámílì àwọn ní pé ibi táwọn ń gbé ó jìnnà sí tí masjid wà, bí ó wà ń bẹ̀ tó ṣe pé ó lè ó rí sí.
Tó bá yẹ pàdúgbò tó rísìkì láti jáde, tí ó pé jíjáde yẹn lè fa ẹ̀mí lọ, ó lè fa kidnapping, ó lè fa gbogbo ẹ̀, kò sí láìfi nírú àkókò tá a mọ̀ pé ó léwu bẹ́ẹ̀, pé yárú àṣùbà inú àwọn ẹni bí ó máa rí fà sí, ìyẹn lè kí ń lé pẹ̀lú àwọn ìyàwó àtọmọ. Àmọ́ tí ò bá ti jẹ́ pé rísìkì bẹ́ẹ̀, èyí fẹ́ ní ìṣẹ́jú 15 kí n tó dé mọ́sálásí, ọ̀rin náà ni o. Torí kọkùnrin ó bọ́ta máa wá kírun jàmá, òun gangan ní ìpìlẹ̀. Allahu a'lam. Ẹ dákun, ẹ jẹ́ á dúró báyìí. Ká dúró báyìí. Tó bá ń di ní ìjọ mẹ́jọ bí idhnillahi ta'ala, a máa continue lórí Umdatul Ahkam. Tó bá dẹ̀ di níjọ́ Saturday, a máa bá láyé tafsirul Qur'an, a máa bá lọ. Abeluwa bi mannihi wa karamihi wa izzihi wa fadli an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban wa amalan mutaqabbalan wa shifaa'an min kulli da. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad